Mọ́ mi lọ́wọ́, a kì í ṣẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí ọ. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kà sí. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ó ṣọmọ rọrọ̀ awẹ́ ìdí ṣe kùrú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ tí bàdí, mi ò ṣẹ́gun oògùn. Ó farun ẹ̀pọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé. Ni mo ṣe rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Òtóróró omi ìdọ̀ funfun, omi ẹ̀pọ̀ wọ́n ti ta fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́nu, ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́ wípé kí adó ti tì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo dà sí? Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo fi sí. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo
Làfúnkì ẹni pẹ́pẹ́yẹ.
Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́. Ó dọ́rọ̀ ìyàwó, ó dọ́mọ àlè, gbogbo ejò jíjẹ ni. Ó jẹ́jọ́wọ́ o má lọ gbé òkú ọ̀run yé, àánú rẹ̀ ló ṣe mí. Ló máa rí i pé ìdí òkú ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún kọ́ sí. Ìwọ ara ọ̀run òun ló bà lé. Abẹ́ ara ọ̀run lòún balẹ̀. Bèbí ara ọ̀run lòún fi sí.
You have a small dick.
Ìdí ara ọ̀run lòún fi hàn. Ìdí òkú ọ̀run lòún kọ sí. Ìwọ ara ọ̀run lòún kọ sí.
Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́. Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá yẹpọ̀, olùdá idán, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe. Òòṣà òkè ẹjẹ́ ojú mi ṣe. Just a quick one. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú gbogbo ẹ. Ẹ jẹ́ kíkọ́ sáré sọ àwọn ìpolówó ìsíwájú kó tó di pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Number one, gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ fún birthday mi, ẹ jọ̀ọ́, ẹ má mú ọmọdé dání. Ọmọdé tó bá ti wà below 18, ẹ má mú dání. Birthday yẹn ò sí fún ọmọdé. Bẹ́ẹ̀ mi gan bá lọ́mọ tí ò tí pé 18, kò lè sí bẹ̀. Ọmọ mi tí ò bá tí pé 18 kò lè sí bẹ̀. So ẹ má mú ọmọdé dání sí birthday yẹn. Ẹ má mú ọmọdé dání wá sí birthday mi ò, wọn ò ní jẹ́ kẹ́ wọlé o. Ẹ lọ fi ọmọ yìí síbì kan kẹ́ wá, àbí kẹ́ kúkú má wá rárá. Kàkà tẹ́ máa fi mú ọmọdé wá, ẹ má wá rárá, ó pè mí. Ẹ má mú ọmọdé wá sí birthday mi. Ẹ má mú ọmọdé wá sí birthday mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. T-shirt máa ready ní next week. Ilẹ̀kẹ̀ ti ready, mo ti pack ẹ̀, mo ṣẹ̀ máa lọ post ẹ̀ Saturday ni. Mi ò lè ráyè until Saturday kí n tó lọ post ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ lẹ̀kẹ̀, tẹ́ sì fẹ́ bèbè, ẹ sì lè kàn sí mi after the program. Ẹ̀yin tẹ́ ti sanwó lẹ̀, ẹ bá mi send address yín, ẹ bá mi send address yín, mo máa post ẹ̀ láti jọ Saturday. Bèbè eléyìí ó yàtọ̀ sí ti first one yẹn. Ti first one yẹn, ọkọ ẹ, ọkàn ọkọ ẹ ò ní kúrò nínú òbò ẹ. Bèbè eléyìí nísìnyí, gbogbo ohun tí ọkọ ẹ ṣe, mọ̀ pé mi náà mo kọ ní pé gbogbo ohun tí ọkọ bá ti fowó ẹ̀ ṣe, òbò yín ni ó máa jẹ́. Bó bá tiẹ̀ máa rántí ń ta ìrántí àti náwó síta, èyí tó bá gbọ̀n lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, èyí tó bá gbọ̀n lẹ̀ ni òun ní kíní kan ló ń kọ́kọ́ tà kí gbogbo ẹ̀ta ló kọ́kọ́ tà kí gbogbo ẹranko míì tó tà. So kó tó lè ráyè sọ pé o fẹ́ lọ ná owó yẹn síta, òbò á ti jẹ èyí tó yẹ kó jẹ nínú ilé. So gbogbo èyí tẹ́ ti sanwó fún eléyìí, ẹ kú oríire. Ẹ látijọ́ Saturday lọ, mo máa send ẹ̀ sí ẹ̀yin tẹ́dẹ̀ sì fẹ́ náà, ẹ sì lè kàn sí mi after the program. Ẹ̀yin tẹ́dẹ̀ ti rà sẹ́yìn, ẹ jọ̀ọ́, mo fẹ́ testimony. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ mi ò ní WhatsApp group. Èèyàn kan lọ open WhatsApp group, ó lè mi mo ní kó send link sí mi. Èmi ò ní WhatsApp group. Tó bá lọ larí mọ́ group, mi ò ní WhatsApp, mi ò ní Telegram, mi ò ní any group yàtọ̀ sí group yìí. Tó bá lọ larí mọ́ tẹ ẹ ó lọ larí mọ́ nǹkan kan, wàhálà ti ẹnìyẹn. Mi ò ní WhatsApp group. Ó ní mo ń kọ yìí kókó là ń rọ́fà dití. Mi ò ní WhatsApp group kankan, mi ò ní WhatsApp group kankan, mi ò ní WhatsApp group kankan, mi ò ní o. Ó ní mo ń lanu mo ń sọ yìí. Then I report gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ ò kí ń lè fi oko yín gún iyán òbò dáadáa, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ mọ òbò, tẹ́ ẹ mọ iyán òbò gún dáadáa, tẹ́ bá rí report yẹn ti pọ̀ jù, pàápàá àwọn tó matchmake ní orí platform mi, wọ́n lọ ń gbọ́ iṣẹ́ àwọn ọkùnrin wò, wọ́n dẹ̀ ń rí wípé wọ́n dán wò báyìí, kò sí rere kankan níbẹ̀. Dẹ̀ mo tún wá sọ fún yín, tó bá dijọ́ Saturday, ó dàbí pé mo máa mú mọ́ topic oríṣiríṣi ìdí tó wà àti ibi tó yẹ ká máa gbé wọn sí láti dó wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín, quick one ní show yìí o. Ẹni tó bá dẹ̀ fẹ́ dá sí, any chance láti pè wọlé láti dá sí, but not now. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ mọ position tó yẹ ká máa gbé ìdí obìnrin sí dó obìnrin. Nígbà tí mo study, tí mo ka àwọn kan, mo rí wípé àti dóra wa lórí bed kò tiẹ̀ sí nínú àwọn ibi tí wọ́n tán name pé ká ti máa dóra wa. Àwọn tí mo ka ìwé nípa àwọn sexology, ẹ wò, mo ní tó pọ̀, mo ń bọ̀, mo kàn lè dìde ń bá mú fún yín. Kò àti dóòyàn ní orí bed kò sí lára ibi tó yẹ ká ti máa dóra wa. Bẹ́ẹ̀dì ò sí bẹ̀ rárá. Wọ́n dárúkọ garden, wọ́n dárúkọ orí mọ́tò, wọ́n dárúkọ garage, wọ́n dárúkọ wípé kẹ́ lọ book, kẹ́ book bíi limousine, bíi kẹ́ book mọ́tò, kẹ́ dóra yín nínú mọ́tò. Oríṣiríṣi ibì kan náà ti dárúkọ abẹ, wọn ò fi bẹ́ẹ̀dì sí gbogbo ẹ̀. Ṣe rí, oríṣiríṣi ìdí ló wà. A máa sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìdí, ó máa wà lára àwọn topic. Ọlọ́run jẹ́ kí n lè parí ẹ̀ níjọ́ Saturday. À dẹ̀ sọ bí ibi tó yẹ kẹ́ máa gbé wọn sí dó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìdí kò yẹ kẹ́ máa gbé wọn sórí bẹ́ẹ̀dì dó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìdí, ó depend lórí shape ìdí àti bí ìdí bá ṣe pọ̀ tó. Ẹni tó ní ìdí tí ìdí ẹ ti dúró as pillow already, ẹ jọ, pillow wo lẹ tún fẹ́ gbélé? Orí bẹ́ẹ̀dì wo lẹ tún fẹ́ gbélé? Kò ń ṣe gbogbo ìdí náà ń dó lórí bẹ́ẹ̀dì, kò ń ṣe gbogbo òbò náà ń dó lórí bẹ́ẹ̀dì. Àwọn òbò kan wà tó jẹ́ wípé wọn ò tiẹ̀, tẹ́ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, tẹ́ bá dó wọn, ó dàbí ni pé ẹ short change èèyàn ni, ó dàbí pé ẹ short pay èèyàn ni. Tẹ́ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, tẹ́ bá dó wọn, wọn ò lè gbádùn ẹ̀. Ìgbà tẹ́ bá dìde lórí wọn, wọ́n máa sọ bẹ́ẹ̀ ni pé oko yín rìn àwọn láyà, wọ́n máa sọ bẹ́ẹ̀ ni pé wọn ò gbádùn bẹ́ẹ̀ ṣe dó wọn. Kò ń ṣe gbogbo ìdí ni wọ́n ń dó lórí bẹ́ẹ̀, kò ń ṣe gbogbo òbò náà ń dó ní orí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ matchmake lọ́dọ̀ mi, ẹ ní láti wo bí ìdí obìnrin ṣe rí. Tó bá jẹ́ ìdí tó pọ̀, a máa sọ nípa oríṣiríṣi ìdí, bóyá square ni o, bóyá V shape ni o, gbogbo ẹ̀ la máa sọ ní ìjọ Saturday. Tó bá jẹ́ ìdí tó pọ̀, wọn kì í dóòbò ìdí tó pọ̀ ní orí bed. Tí ìdí bá tóbi fúnra rẹ̀, ó ti dàbí pillow. Ìdí dẹ̀ tún lè tóbi, ó ní bó ṣe máa feel. Àwọn ìdí kan wà tí ẹ pé tó bá tóbi, ẹ ti rí wọn máa lé pọ̀npọ̀ gbẹrẹ bí yẹn máa ṣe pọ̀npọ̀ sí wọn lára báyìí, tó máa ó máa tẹ bá fọwọ́ kàn wọn kì í rọ̀ rárá. Àwọn ìdí kan wà tí ẹ pé tó wọ́ bọ́ bá ṣe tóbi, even tó bá tẹ bá gba báyìí, ó máa bì sókè, tẹ bá gba báyìí, ó máa bì sókè. Irú àwọn ìdí yẹn, ẹ lè dó wọn ní orí bed, ẹ lè dó wọn lórí pillow. Àwọn ìdí kan wà tó jẹ́ pé orí hard surface ló yẹ kẹ́ máa fi kó yẹ kẹ́ máa dó wọn. Àwọn ìdí kan wà tó yẹ pé ó yẹ kẹ́ gbé sórí bẹ́ẹ̀dì dó. Àwọn ìdí kan wà tó yẹ pé ó yẹ kẹ́ gbé pillow sórí hard surface kẹ́ fi dó wọn. Àwọn ìdí kan wà tó jẹ́ wípé tẹ́ bá gbé sórí bẹ́ẹ̀dì gan, ó ní bí wọ́n ṣe máa dúró lórí bẹ́ẹ̀dì, ó ní bí ìdí yẹn ṣe máa position. Kò ń ṣe gbogbo ìdí ni wọ́n máa ń gbé sí orí bẹ́ẹ̀dì dó. Tí ìdí bá pọ̀ tó dẹ̀ wà succulent, bóyá tó rọ̀ dáadáa, tẹ́ bá gbé sórí bẹ́ẹ̀dì, okó ò lè kan bí tó yẹ kó kàn nínú òbò obìnrin. Okó yẹn ò lè kàn sàlẹ̀. Tẹ́ bá gbé ìdí tó tóbi sórí bẹ́ẹ̀dì, ìdí tó tóbi tó rọ̀, okó ò lè kan ìsàlẹ̀ òbò obìnrin.
Irú ìdí tó bá tóbi tó rọ̀, orí hard surface náà ti ń do. Orí hard surface, bíá bí orí freezer, bíá bí orí pákó, bóyá bí orí washing machine tó bá ń spin lọ́wọ́, bóyá lórí sink. Wọn ò kí ń dó ìdí tó bá pọ̀ tó dẹ̀ wà succulent lórí kitchen cabinet. Yes, nínú kitchen, lórí kitchen cabinet. Wọn ò kí ń dó ìdí tó bá pọ̀ tó dẹ̀ succulent lọ́wọ́. Wọn ò kí ń dó lórí bed because ó dàbẹ́ ni pé èèyàn tó kúrú àbí èèyàn tó kúrú tẹ wá ní kó lọ mú nǹkan lókè, báwo lọ́wọ́ ẹ̀ ṣe fẹ́ tó? Tí ìdí bá pọ̀ tó dẹ̀ wà succulent, tẹ bá lọ do lórí bed, okó ò ní kan ìsàlẹ̀, kò ní, okó yẹn ò ní délẹ̀. Bẹ́ẹ̀ tí ìdí bá pọ̀, tẹ bá fẹ́ do, ẹ gbúdọ̀ gbé so kò ń ṣe orí bẹ́ẹ̀dì rárá. Ẹ máa wá very hard surface ni, tó jẹ́ wípé ẹni tẹ́ ẹ gbé sórí hard surface yẹn gan, ó máa mọ̀ pé orí hard surface ló ń wà. Kíní yẹn máa hard mọ́. By so doing, okó yẹn á lè gbà dúró. But nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń refuse ọkùnrin. Tẹ bá ti dó wọn lẹ́ẹ̀kan, wọ́n á refuse yín, wọ́n á lẹ̀ mọ̀ bódó. Tí n bá dẹ̀ rí ìdí àwọn obìnrin, máa rí wípé torí wọ́n máa ń open up fún mi. Ìmí á sọ pé ẹ dóhùn lórí bed, ìmí á sọ wípé, in fact, ìdí tó bá tóbi gan, wọn ò kí ń gbé sí orí jókòó sórí bẹ́ẹ̀dì do. Wọ́n máa ń jẹ́ kó wà conspicuous. Wọ́n máa ń jẹ́ ọkùnrin máa ó dá kí ọkùnrin máa dó ìdí tó tóbi kó dẹ̀ máa rí. Ó dá kó máa dó ìdí tó tóbi kó máa rí, bí wípé kó kọ̀dí sí ẹ, bí wípé kó dó wọn látẹ̀yìn, kó dẹ̀ máa fi ọyàn wọn ṣeré nínú ilé níwájú bẹ́ẹ̀. Tó bí o bá ti rí pé ìdí tóbi, àwọn ìdí tí wọ́n ń dó lórí bed, àwọn ọmọ tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ tó ṣẹ̀ disvirgin, àwọn ọmọ tó ṣẹ̀ disvirgin, àwọn ọmọ tí okó ò tí ì dun òbò wọn dáadáa, àwọn ọmọ tí wọn ò tí ì mọ anything. Even ọmọ tó ṣẹ̀ disvirgin gan, tó bá nídìí tí díẹ̀ wà succulent dáadáa, wọn ò kí ń do lórí bed. Àwọn ìdí tí wọ́n ń dó lórí bed ni àwọn ìdí tó yẹ pé wọ́n ní ìdí ńlá, ṣùgbọ́n àwọn ìdí tó yẹ pé wọ́n ní ìdí ńlá ṣùgbọ́n ìdí wọn máa ń le. Irú àwọn ìdí tó ń le yìí, ó kàn ṣe bọ̀rọ̀ gidi síbẹ̀ ni, kò wúlò. Irú yìí ìdí, àwọn ìdí tó tóbi tí wọ́n ń le yẹn, ó ṣe bọ̀rọ̀ gidi ní, àwọn ìdí yẹn ò wúlò. Ó kàn wá ń bẹ̀ for figure head, ó kàn wá ń bẹ̀ for decoration ni. Irú yẹn ẹ lè do lórí bed nítorí pé ẹ máa ní láti jàn irú ìdí yẹn dáadáa, ẹ máa ní láti jàn dáadáa. So irú àwọn ìdí yẹn ló máa ń dó tí bẹ́ẹ̀dì máa máa pariwo. Irú ìdí bẹ́ẹ̀ yẹn, irú àwọn ìdí tó máa ń le nílé ilé kinní yẹn tí ò tẹ̀ kí wà sọkúnlẹ̀, àwọn ìdí tẹ́ máa dó tẹ́ ẹ̀ ní mọ̀ pé ẹ̀ ń dó ìdí obìnrin, ẹ lè gbé yẹn sórí bẹ́ẹ̀dì kẹjọ kẹjọ dáadáa. But àwọn ìdí tó bá tóbi tó dẹ̀ wà succulent orí nǹkan tó hard, nítorí ìdí tó ti rọ̀ tẹ́lẹ̀ tẹ́ tó wá gbé sórí nǹkan tó rọ̀, báwo lẹ ṣe fẹ́ gbádùn ẹ̀? Ẹni tẹ́ ń dó gan, báwo lẹ ṣe fẹ́ gbé jẹ́ kó mọ̀ pé okó ti wọ̀ ní inú ìdí òun? In fact, ẹ bá fẹ́ dó ìdí tó tóbi, ẹ ní gbé, not only pé ẹ máa gbé sórí hard surface, ẹ gbé sórí sharp hard surface ni, very sharp, tó yẹ pé edge ẹ máa sharp, so that lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ bá ń do, ẹ lè máa rin ibi ìsàlẹ̀ òbú ẹ̀ mọ́ ibi tó sharp yẹn. Tẹ bá ń fi okó do lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa fi okó yín rin ibi gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibi ìdí òbú ẹ̀, ẹ máa rìn mọ́ ibi tó sharp yẹn, á máa ní sweet pain, á máa dùn. Ẹ ní gbé sórí hard surface, kẹ gbé sáàrin àárín ibi tó wà tó jẹ́ hard surface, ibi edge, ibi tẹ bàǹdẹ̀ máa gbé sí edge tó sharp ni, tó sharp, tó jẹ́ wípé. Hello?
Hello.
Yeah?
Good evening, ma'am.
Good evening.
My name is Olaide. I'm calling from France.
Okay.
I only watch your live video every time you
Sorry, I'm live now. Do you want to contribute to this program or you have another thing to discuss with me?
No, I'm calling because of matchmaking.
I'm not doing matchmaking at the moment. I'm on another show right at the moment, please. So, ibi tó sharp, níbi edge ibi tó sharp yẹn, ibẹ̀ lẹ máa gbé ìdí wọn sí. Nǹkan tẹ́ dẹ̀ fẹ́ achieve ni wípé ẹ fẹ́ kí obìnrin yẹn mọ̀ wípé ó dóko, torí pé tí obìnrin ò bá mọ̀ pé òun dóko, tí ò feel ẹ̀, òun ló máa fi wá lọ máa sọ wípé ẹ ọkùnrin ò mòbódó, ọkùnrin ò ṣe kinní kan. Bẹ̀tẹ̀ bá gbé ìdí ẹ̀ síbi tó sharp tó dẹ̀ hard, ẹ máa fi okó yẹn rin ibi ìdí ẹ̀ yẹn mọ́ ibi tó sharp yẹn, níbi tó le gangan. So kíní tó bá jẹ́ obìnrin tó ní ibi ìsàlẹ̀ òbò, á máa kan ibi tó hard yẹn, so á lè máa feel pain yẹn, pain yẹn á máa feel pain yẹn, á dẹ̀ máa dùn mọ́, á máa feel pain yẹn, á máa dùn mọ́. Bẹ̀tẹ̀ bá do lórí bed, kò lè feel anything, kò lè feel anything. Ẹni tó bá nídìí tẹ̀ ń do lórí bed, ẹ make ìdí ẹ̀ useless, ẹ Ìdí ẹ̀ useless, because most of the time, àwọn tó bá nídìí, wọn máa ń lọ́yàn. So tẹ bá dó ẹni tó nídìí, tẹ́ ń do lórí bed, ọyàn àfọ́ká, ọ̀tún àgbọ̀tún, òsì àgbòsì, ọyàn ò ní papọ̀ sójú kan. Bẹ́ẹ̀ ẹni tó nídìí, tẹ bá ń do ní orí ibi tó hard, bóyá ó jókòó latọ́ sókè síwájú yín ni, ẹ lè fi ẹnu kan kẹ́ ẹ fi mú ọyàn dání. Bóyá ó kẹ̀yìn ni, ẹ̀ ń do látẹ̀yìn ni, ẹ lè mú ọwọ́ kan kẹ́ fi gbá ọyàn, torí ọyàn yẹn máa ṣàn wálé, ọyàn yẹn máa dàbí ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀ ni, ọyàn yẹn máa dàbí ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀. À ń gbogbo orú nǹkan báyẹn náà, ó máa ń enhance okó, ó máa ń jẹ́ kí okó kó tún le sí, because nígbà tó bá ń dó èèyàn tó rí wípé ó ṣe ah, torí kò wọn bí ọkọ obìnrin náà re, tẹ bá fi okó rin ibi òbu ẹ̀, tẹ fi rin mọ́ ibi tó sharp yẹn, á pariwo pé yé. I'm telling wọn bí obìnrin náà re. Bẹ́ẹ̀ bá mú okó yín, ẹ máa rọra sin sí ni, ẹ kàn rọra fi mú ibi ìsàlẹ̀ òbu, ẹ fi mú mọ́ ibi tó sharp lórí table àbí lórí ibi tẹ́ tí ń do. Wọn ò bí da kó má pariwo. Ariwo yẹn gan, ó ní nǹkan tó ń ṣe lórí tiyín. Then fúnra ara obìnrin ló máa sọ fún yín pé kẹ́ gé ọyàn òun jẹ, kẹ́ gé òun lọ́yàn jẹ. But nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn obìnrin nísìnyí, wọ́n bá ti dó àwọn tó ń matchmake lórí program mi once, tó bá ti dóra wọn once báyìí, wọ́n máa ní àwọn ò ṣe mọ́ ni. Tẹ́ wọ́n bá dẹ̀ padà wá béèrè, wọ́n ní àǹtí Yínká, wọ́n ní kò mọ̀ bòdó. Màá ní kí ló dé? Wọ́n ní kò mọ̀ bòdó. Ìmí àní kí n wo ẹrù tóun rù, wípé ó tiẹ̀ dó òun, ò tiẹ̀ feel ẹ̀ pé okó kọ̀ọ̀kan wọ ara òun. Tí okó ẹ̀ bá kéré, kò sí bó okó ẹ̀ ṣe lè kéré tó, tó o bá mọ̀ ọ́ lò níbi tí mo fi mọ̀ ọ́ lò, tẹ́ bá ti rí shape ìdí, irú àwọn ìdí pẹlẹbẹ, àwọn ìdí tó máa ń pẹ̀mù yẹn, àwọn ìdí tó máa ń pẹ̀, àwọn yẹn náà máa ń to pillow. Ẹ máa to pillow ni, kò ṣe pillow ẹyọ kan ẹ máa to, because àwọn normally àwọn ìdí tó máa ń pẹ̀mù, òbò wọn náà máa ń jìn. So kí okó tó lè kan ibi tí ojú òbò wọn gangan wà, mo sọ fún yín pé ìpele mẹ́ta lòbó ní. Kí ojú tó lè kan ibi tí okó, kí okó tó lè kan ibi tí ojú òbò wọn gangan wà, ẹ máa ní láti raise ìdí yẹn sókè. Kò ṣe pillow ẹyọ kan, kò ṣe méjì, ẹ máa raise ẹ̀ sókè ni. In fact, ẹ bá ní àwọn chair tó máa fi ń jókòó láyé àtijọ́ tó lè rìn, tó lè lọ sókè, ẹ raise ibi ìdí sókè, ẹ raise ibi ọrùn sísàlẹ̀, ẹ raise ibi ìdí sókè. Wọ́n máa ń pe kinní yẹn, a máa ń pè ní ìjókòó táwọn èèyàn máa ń sábà jókòó tó bá ní shock, tó máa ní pé kí wọ́n lift the, wọ́n máa ní kó lift the ibi ẹsẹ̀, wọ́n á ní kó lift ẹ̀ sókè so that blood á lè circulate. So ẹ máa raise ẹsẹ̀ wọn sókè, ẹ máa jẹ́ kó rí wọn lọ sílẹ̀, irú àwọn tó nídìí tó pẹlẹbẹ yẹn, so that ìdí wọn á lè lọ sókè, because òbò wọn náà ò kí ń ga sókè, òbò wọn ò kí ń wú. Àwọn tó nídìí tó pẹlẹbẹ. Àwọn kan wà tó jẹ́ pé wọn ìdí wọn rọra rí rogodo. Mi ì fẹ́ discuss ìdílé nìbọn ẹ ti stylishly ẹ ti mú mi bọ̀. Ìdí wọn rọra rí rogodo. Àwọn tí ìdí wọn rọra rí rogodo yẹn, òbò wọn máa ń pẹ̀mú báyìí ni, òbò wọn náà máa ń ṣù sójú kan ni, òbò wọn máa ń ṣù sójú kan ni. Irú àwọn yẹn, tó bá máa dó wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa wàá sọ pé kí wọ́n gbé ẹsẹ̀ kan sórí chair, wàá dẹ̀ fokó sí látàbẹ́. Ẹ lọ ẹ study irú ìdí tí àwọn èèyàn ní kẹ́ ẹ tó máa dó wọn. Ẹ má kàn fi pé gbogbo anybody tó bá ti wá sí ọ̀dọ̀ yín, gbogbo wọn lẹ máa ti sórí bẹ́ẹ̀dì lẹ máa dó. Èyí wọn ò dóbò lórí bẹ́ẹ̀dì mọ́. Òbò dúdú, òbò kí ń dùn lórí bẹ́ẹ̀dì. Àwọn tó ṣẹ̀ ń born again, àwọn má dó. Mo ti sọ fún pé ayé tá a wà yìí kò ń ṣe ayé pé wọ́n mú aṣọ sínú ilé, wọ́n bẹ́jẹ̀ jáde ti kọjá. Ìwọ tó bá wù ẹ́, tó bá fẹ́ ra mọ́ọ̀lù ẹ̀, tó bá fẹ́ test ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Tó bá gbé sílẹ̀, tó bá di time tó yẹ kó test ẹ̀, tó bá start ẹ̀, tí ò start, ó jẹ gbèsè, ó jẹ gbèsè. So ìwọ tó bá wà in the attitude pé ẹ tá a bá a ṣì ń date ni, ó dìgbà tá a bá ṣe kíní kankan tó dóra wa. Àwọn eléyìí sì wọ́n ti lọ gbọ́ sí àwọn ọkùnrin yẹn wò, wọn ò bá wọn bẹ̀. Obìnrin gan ló wá ń refuse wọn nísìn, obìnrin ló ń refuse wọn sìn. So àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé òbú wọn máa ń wú ni, òbú wọn máa ń wú bọ̀ ìdí wọn máa gbẹ, bọ̀ òbú wọn máa wú. Irú àwọn yẹn tó yẹ òbú wọn máa ń wú yẹn, tẹ́ bá fẹ́ dó wọn, ẹ máa kó ẹsẹ̀ wọn sókè báyìí ni, torí òbò yẹn lẹ wà after. Ẹ máa gag wọn sókè ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan lè ní kó kó ẹsẹ̀ méjèèjì síbi ọrùn yín, ẹ máa gag wọn báyìí, ẹ máa ṣe ẹsẹ̀ wọn bí ẹsẹ̀ alákàn ni. Ẹ ṣe ẹsẹ̀ wọn. Mi tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn ń pè mí, honestly. Ẹ máa ṣe ẹsẹ̀ wọn bí ẹsẹ̀ alákàn báyìí ni, honestly, because tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, wọn okó yín ò lè kan bí tó yẹ kó kàn. Òbò wọn lè wú lójú lóòótọ́, but iṣẹ́ tí ìdí náà ń ṣe nínú pé à ń dóra wa kò kéré. So téèyàn bá nídìí, Ó ní reason tí Ọlọ́run ṣe dá ìdí yẹn mọ́, and you have to know how to make use of that ìdí tí èèyàn ní. Ẹ má kó ṣe gbogbo ìdí náà ń gbé sórí bed. Ìmíì wà tó jẹ́ wípé o ò ní láti ẹ̀ ti gbé sórí kinní. Tó bá ní wardrobe, àwọn wardrobe kan wà tó jẹ́ wípé wọ́n máa ní òkè, o lè set aṣọ sókè, àárín máa ń tóbi, àárín máa ń fẹ̀ gan. Báàrin yẹn ṣe fẹ̀, ó ní flap, ó ní bí slap àbí bí flap tó máa ń pè tí o lè gbèdì wọn sí. Wà wá ní kó mú kinní tó dàbí hanger yẹn, wà ní kí obìnrin mú, kó fi hanger yẹn, kó fi gàgà rẹ̀, kó mú dúró, kó wá sùn dì síwájú, ìwà wá dúró síwájú ẹ̀. Tó bá ti tó bó ṣe dúró síwájú ẹ̀ tó ń do yẹn, wàá máa fi okó ẹ̀ rin bí òbú ẹ̀ mọ́ ibi tó jókòó sí. Wàá máa fi okó ẹ̀ rin bí òbú ẹ̀ mọ́ ibi tó jókòó sí. Á máa pariwo ni. Tó bá ń bèrè pé kí ló ṣe tó ń pariwo, kò ní lè sọ̀rọ̀. Kò mọ̀ bóyá ó ń dùn òun, kò mọ̀ bóyá òun enjoy ẹ̀, àmì kò mọ̀ bóyá òun enjoy ẹ̀. So bákan méjì ni. Tó bá ní ṣé kò dá, kò ṣe kò stop ẹ̀, á ní kò má stop. Tó bá dẹ̀ ń ṣáde, máa ní máa rọra náà. Ṣé kí n stop ẹ̀? No, má stop, máa rọra náà ló máa gbọ́. Rọra náà, ó dájẹ́ stop, kò ní jẹ́ kó stop. But níbi tá a dẹ̀ bá dé nísìnyí, kò yẹ kéèyàn kọ́kọ́ wà lórí platform yìí kí àwọn obìnrin tún máa complain nípa wọn wípé wọn ò mọ̀ bódó. Èwo ni missionary? Missionary, àwọn tó bá àwọn oní missionary yẹn, ẹni ọkùnrin tó bá jẹ́ ọ̀lẹ, òun ló ń ṣe missionary, because kò sí nǹkan kan tó o fẹ́ rí tó fẹ́ enhance okó ẹ̀ kó le. Ẹni tó bá ní erectile dysfunction tẹ́lẹ̀ nígbèsí ayé ẹ̀, kí ló fẹ́ lọ máa dóbò missionary fún? O ò ní rí ìdí tó máa wọ ọpọlọ orí ẹ̀ tó kó ẹ̀ máa fi le sí. Ọyàn ò ní pùtù pọ̀ sójú kan, ọyàn máa fọ́ká báyìí ní tóbìnrin bá sùn lẹ̀. So kí wá ní missionary tó èèyàn obìnrin fẹ́ tó fẹ́ ṣe? Ẹni tó bá ní missionary, okó wọn máa ń tètè kú ni. Irú wọn ló fi dà pé after some time, ìyàwó wọn máa ń tètè sú wọn, òbò kan máa ń tètè sú wọn. Kò ń ṣòbò yẹn ló sú wọn, oko wọn ló ti ń lọ síbi tó ti wá. Because tó bá ń dóbò lọ́wọ́, ó láti rí àwọn nǹkan tó máa máa ginger ẹ, tó máa máa jẹ́ kí òbò yẹn máa wù ẹ́ dó sí. Lára àwọn nǹkan tí ó máa máa ginger ẹ kí òbò máa wù ẹ́ dó sí, òní tí ìdí tí obìnrin bá nídìí tó ń gbọn ìdí. Lára àwọn nǹkan tó máa máa jẹ́ kí òbò ẹ máa jí sí, òun ní ọyàn tó move tí o bá ń dó obìnrin. Bẹ́ẹ̀ nínú missionary, ọyàn ò ní move, ò ní rídìí. Ìwọ gan, àyà àti ojú obìnrin ló máa máa rí. Obìnrin mi dẹ̀ lè ní kó má kiss òun, ojú obìnrin nìkan ló máa máa rí, ò lè rí anything tó bá ń ṣe missionary. Bẹ́ẹ̀ tó bá ṣe pé bóyá o dó obìnrin, tó gbé obìnrin sí orí kíní tí mo sọ fún yín, lórí sharp edge, orí ibi tó hard tó dẹ̀ sharp, tó bá ń dó obìnrin lọ́wọ́, ojú tí obìnrin máa máa ṣe bí yéé, obìnrin mi àpariwo oró yéé, òbò mi ń gbóná o, Olódùmarè, ah, akọni jọ. Àwọn nǹkan tó máa máa mú ara ẹ, tó máa máa jẹ́ kí kò mọ̀ wípé òun dóbò nìyẹn. Irú nǹkan báyẹn gan, ó máa jẹ́ kí okó ẹ̀ kó le sí. Tó kó ẹ̀ bá fẹ́ rọ̀ gan, tí o bá gbọ́ tóbìnrin bá sọ pé ah, tó ṣọmọ, tó bá rin ibi òbu ẹ̀ mọ́ ibi tó sharp níbi orí table yẹn tó rin. Èyí tẹ́ ń pè mí yìí, ẹ má bínú o. Ẹ má bínú. Tó bá rin òbò obìnrin mọ́ ibi tó sharp, tó ṣe yéé, ó máa pariwo yẹn láti inú ìyẹn lásán. Tó bá béèrè lọ́yẹ̀ pé kí ló ṣẹlẹ̀, wàá gbọ́ mò ń gbádùn ẹ̀ ni. Ah, ó dà, ṣé kí n yọ? Ṣó ń dùn ẹ̀ ni? No, kò ṣe pé ó ń dùn mí. Ó dà, ṣé kí n yọ? Wàá máa gbọ́ no, ṣé ó ń dùn ẹ̀ ní? Ẹ̀ kò ṣe pé ó ń dùn mí. Kò ní lè express nǹkan tó ń ṣe, kò ní lè sọ nǹkan tó ń ṣe, kò ní lè sọ nǹkan tó ń ṣe. Ó ń gbádùn ẹni bọ̀, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Kò ń ṣe gbogbo ìgbà tá a bá ń do obìnrin náà ni tẹ́ bá ń do obìnrin, tó obìnrin ò bá ní sweet pain, ó máa sọ pé ẹ̀mọ̀bodò ni. Obìnrin láti ní sweet pain, ẹni láti fóbìnrin ní sweet pain, ìsídà kó fóbìnrin ní sweet pain ní orí ọmú ẹ̀ tó bá ń mú, tó bá ń do obìnrin lọ́wọ́. Thank you. Tó bá ń do obìnrin lọ́wọ́, ó ń láti tóbìnrin bá tó bá mú ọmú obìnrin, ó láti lè pa eyín mọ́ díẹ̀, kó pa eyín mọ́ díẹ̀ so that a lè feel that pain, a feel pressure yẹn lórí ọmú ẹ̀. So tó bá ti lè pa eyín mọ́ díẹ̀ tó ń feel pain yẹn, inú òbò ẹ̀ náà á máa enjoy ẹ̀. But gbogbo àwọn oní missionary style yẹn, àwọn obìnrin ò fẹ́ mọ́. Ẹ má tanra yín. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe missionary style, òun ló ẹ̀ ń pa okó ara yín ni, ẹ̀ ń pa okó ara yín nítorí kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ gbámú tẹ́ bá missionary.
Ẹ lè rọ́yàn gbámú, ọyàn ti fọ́nká sí àyà. Ẹ lè rí ìdí tẹ̀, ẹ dẹ̀ lè rí, ẹ lè rí òbò ṣeré. Nǹkan ẹyọ kan tẹ́ mo fi lè accept bí a missionary ni pé kí obìnrin wà lókè, kó dẹ̀ yí ìdí sí ojú ọkùnrin, kó yí ìdí ẹ̀ sí ojú ọkùnrin. Aládẹ̀ jẹ́ obìnrin tó mọ̀ twerk, obìnrin tó mọ̀ géjì dáadáa, tó rí lè mọ okó lọ. Ṣe mọ̀ pọ́tọ̀ ní kéèyàn dó okó, ọ̀tọ̀ ní kéèyàn lọ okó, ọ̀tọ̀ ní kéèyàn lọ okó. Téèyàn bá ń lọ okó, wọ́n máa ń lọ okó bí ẹni tó ń lọ ọlọ ni. Wàá mú waist ẹ̀, máa ṣe fún yín níjọ́ kan. Wàá mú waist ẹ̀ báyìí, wàá twist ẹ̀, wàá twist waist ẹ̀ bẹ́ẹ̀ ni pé òun lọ ọlọ ló ṣe máa lọ okó. Wàá twist waist ẹ̀, wàá twist waist ẹ̀ tó yẹ pé ẹ̀yìn dẹ̀ ó dẹ̀ kọ̀yìn sí, ó kọ ẹ̀yìn sí ẹnu ọkùnrin. Wàá wá twist waist ẹ̀, wàá fà ikùn ẹ̀, wàá twist waist ẹ̀ tẹ́pọ̀ ọkùnrin yẹn gan máa mọ̀ pé òun twist okó gan máa mọ̀, torí tó bá máa fi twist waist ẹ̀, máa dàbí pé o lọ okó yẹn, o lọ nínú òbò ẹ̀, bẹ́ẹ̀ ni pé o fún, bẹ́ẹ̀ ni gbígbà tí yàn fún aṣọ, bẹ́ẹ̀ lóko yẹn ló ṣe máa feel nínú òbò, tó yẹ pé wàá lọ ara ẹ mọ́ okó bẹ́ẹ̀, wàá twist ẹ̀ síta. I'm telling you. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ lè fi okó gún, tẹ́ ẹ̀ lè gún iyán, tẹ́ ẹ̀ lè gún òbò níyán, tẹ́ ẹ̀ mọ̀bó gún níyán, wàhálà tí yín nìyẹn. Gbogbo àwọn obìnrin tó ń wá bá yín, wọ́n ń padà wá bá mi. Wọ́n ní oko yín ò tiẹ̀ kò ṣe, wọ́n tiẹ̀ wá complain pé oko yín, lóko yín ò le dáadáa. Oko yín ò dẹ̀ lè le dáadáa tó bá jẹ́ pé missionary style ló ń ṣe. Okó ẹ̀ ò lè máa le dáadáa. Avoid, tó bá ti mọ̀ pé o ti ní problem líle okó, avoid the missionary style. Máa ṣe style tí o máa fi rí ìdí tó dẹ̀ máa fi rọ́yàn gbámú. Máa ṣe style tó jẹ́ wípé wọ́n máa lè ju ìdí sí ẹ lẹ́yìn, àbí wọ́n máa lè fi ìdí rin ojú ẹ. Má ṣe style tó jẹ́ wípé the only thing tó máa expose sí òun ni àyà àti ojú obìnrin, torí pé tó obìnrin bá sùn gbalaja sílẹ̀, ọyàn ẹ máa gba ọ̀tún, máa gbọ̀tún, òsì máa gbòsí, ọyàn ò ní gbájọ bẹ́ẹ̀. Tó bá dó obìnrin látẹ̀yìn, àbí tó fèsì obìnrin báyìí, tó ń do, tó ń kúnlẹ̀ do obìnrin, ó lè fi ẹnu kan kó fi mú ọmú. Tó bá fi ẹnu kan mú ọmú, àbí tó ń fi ọwọ́ kan mú ọmú kejì, tó dẹ̀ ń fi okó dóòbò, wá rí wípé okó ẹ̀ máa máa le sí nínú òbò ni. And tó bá dẹ̀ ṣe style yẹn náà, obìnrin máa ní ọwọ́ láti máa fi kóró ẹpọ̀n ṣeré lẹ́yìn. Obìnrin máa ní ọwọ́ láti máa fi kóró ẹpọ̀n ṣeré. But tí o bá ṣe missionary, báwo lobìnrin ṣe fẹ́ fi kóró ẹpọ̀n ẹ ṣeré? Obìnrin tó ti sùn gbalaja de, ibi tí ọwọ́ ẹ̀ lè dé lára ẹ̀, òun náà ni ẹ̀yìn ẹ̀, àbí kó fọwọ́ ra ọyàn ẹ ródóródó. Nígbà mi tó bá dẹ̀ fọwọ́ ra ọyàn, kò ń dàbí pé kó fo ẹnu mu ọyàn. But tí o bá ṣe bóyá o gbé sórí table, àbò gbé sórí ibi tó sharp, àbí o do láti ẹ̀yìn, wàá rí i pé obìnrin á lè fi ẹpọ̀n ẹ ṣeré. Tí ẹ bá dẹ̀ ń ṣe, tí ẹ bá ń dó ọkùnrin lọ́wọ́, tí ó bá ń dó obìnrin, tí ọkùnrin bá ń dó obìnrin lọ́wọ́, tó ń stroke ẹpọ̀n ẹ̀, tó ń fi ẹpọ̀n ẹ̀ ṣeré, ó máa tún help ọkùnrin kí okó ọkùnrin máa le sí i. Ó máa ń jẹ́ kí okó ọkùnrin máa le sí ni. Bọ́ ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa gan la ń pa okó lórí òbò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí okó tó fi ń rọ sínú òbò ni wípé kò sí nǹkan kan tí ẹni tó ń dún tí brain yẹn ń rí tó ń jẹ́ kí okó yẹn máa le sí mọ́. Kò sí nǹkan kan tí brain ń rí tó fi ń send signal. Àbẹ́ mọ̀ pé brain ló máa send signal sókó, tó dẹ̀ máa máa rush blood. So tí ò bá ti sí nǹkan tó ń circulate blood lọ sínú okó mọ́, jẹ́ pé blood yẹn ti ń padà, kò sí nǹkan tó ń circulate, because tí the more tí brain bá ti ń sense àwọn nǹkan tó wà sensitive, bí ọyàn, bí pé ọyàn tó ń mì, bí ọyàn tó ń swing, bí ọyàn tó ń dangle, bí ìdí tó ń shake, the more tí brain bá ń rí, a máa send signal lọ sínú okó. Signal tó dẹ̀ ń send lọ sínú okó ni pé ẹ̀jẹ̀ á máa pump lọ sí genital part, ẹ̀jẹ̀ á máa pump lọ sínú okó, so okó á dẹ̀ máa le sí. But tí brain yẹn ò bá sense gbogbo kinní yẹn, tí brain yẹn ò rí nǹkan kan, tí ò rí nǹkan kan tó máa pump ẹ̀jẹ̀ mọ́ lọ sínú okó, èyí tó ìwọ̀nba tó ti pump yẹn náà, ibẹ̀ ló máa dé mọ́. Ibi tó dẹ̀ dúró mọ́ yẹn, agbára yẹn á bẹ̀rẹ̀ sí ní máa lọlẹ̀, okó á bẹ̀rẹ̀ sí ní máa rọ, okó á bẹ̀rẹ̀ sí ní máa rọ. Ló fi fà á tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín, kò ṣe pé bóyá ẹ ní problem pẹ̀lú erection yín, ẹ ṣe proper thing tó yẹ kẹ́ ṣe, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ ń dóòbò wrongly, ẹ handle nǹkan tó ẹ handle ìdí. Ẹlòmíì lè sọ pé mo ti ń dóbò kí wọ́n tó bí ìyálà yá ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ń dóbò láti bímọ ni, ẹ̀ ń dóbò kíyàwó yín lè lóyún ni. Àwọn obìnrin dẹ̀ ti wá yarí sìn ní àpapọ̀ àwọn tó ti wà lórí platform yìí, Wọ́n ti ń mọ adùn okó, wọ́n ti ń mọ adùn okó, wọ́n ti ń mọ adùn okó. So àwọn dẹ̀ fẹ́ experience nǹkan tá a ti sọ ní orí platform yìí. Ẹ ṣe fún wọn. Ẹni tí ò bá ní washing machine, ẹ gbé wọn sórí kitchen cabinet, ẹ gbé wọn sí orí wardrobe, sínú wardrobe láàrin méjì, kán mú ibi tẹ máa ń fi hanger sí, kán mú dání. Ibi tẹ nídìí níbi edge orí pákó yẹn, ẹ rin bí òbó wọn mọ́bẹ̀ pẹ̀lú okó. Ẹ rí wípé àwọn náà máa ránṣẹ́ pè yín. Ó dákẹ́ ọ̀tọ̀ ní kó dó obìnrin, kó dẹ̀ máa pè é níjọ́ kejì pé ṣé ẹ̀ ń bọ̀ ni? Níbo lẹ wà? Ṣé ẹ̀ ń bọ̀? Ó dẹ̀ mí ń bọ̀ tẹ́yìn ò bá lè wá o. Ọ̀tọ̀ dẹ̀ ni wípé kó dó obìnrin, kó pè é, kó ní o fẹ́ wá, kó sọ pé òun ò sí ńlé, kó ní no, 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 mi ò sí ńlé. Wàá ti mọ̀ pé kò gbádùn okó ẹ̀ ni. Tí obìnrin bá gbádùn okó ẹ̀, tó bá ní kò sí ńlé, tó bá lòun ò sí ńlé, tó bá pè é, á sọ fún ẹ pé máa nìṣó lè máa bá yín sìn. Ó lè immediately tó bá sọ̀rọ̀ yẹn, ó lè pretend níbi iṣẹ́ kó nínú rùn. Ó lè ní abẹ́rẹ́ COVID tó ń lọ gbà, ó ti ń worry òun, ó ń lọ dóko ńlé ni, because kò ní fẹ́ miss okó yẹn. But ìgbà tẹ́ ẹ̀ bá ti ṣe dáadáa ló máa di pé tẹ́ bá pè wọ́n, wá sọ fún yín pé àwọn wà lẹ́nu iṣẹ́, bọ́n tiẹ̀ wá ń lé. So I'm telling you now, kò ṣe gbogbo òbò. A máa discuss nípa ìdí ní ọjọ́ Saturday, oríṣiríṣi ìdí, àwọn ìdí, àwọn v. Ìgbà míì wọ́n máa ń dó òbò according to the shape of ìdí ni. Hello.
Hello, yeah, mo kàn fẹ́ dá sétò ni.
Okay, màmí.
Ok, yeah, mo kàn fẹ́ sáré sọ experience mi kan nípa okó kékeré ni.
Okay.
Ṣẹ́rí okó yẹn, ńgbà tí ó kọ́kọ́ ta kọ́kọ́ dénú yàrá tí mo kó yẹn, mo rò pé, ah, kí ló dé? Kòró leléyìí ni. But bọ̀bọ́ yẹn mi rí ṣe, ó kàn ṣe mọ̀ romance gbà tó ṣe bẹ̀rẹ̀ láti rí romance yẹn, mo rò pé okay, you are getting there. But ẹ̀rù kàn bá mi pé tó bá sọ kìíní ìsinmi lábẹ́ máa rìn mí láyà. Ṣé nígbà tí bọ̀bọ́ yìí ṣe àwọn style kan, ó wá mú ẹsẹ̀ mi kan, ó kọ́kọ́ ka sókè, ẹsẹ̀ kan ní kókó méjèèjì at the same time. Ó wá mú ìdí ẹ̀, ó fi shock ìdí mi bí ìgbà tí wọ́n fi block kan fi shock táyà kó má bàa reverse back. Bọ̀bọ́ yìí wá ń fi sí, ṣe ló dàbí mi ìdókò rí.
Yéè.
Ṣe understand? For the fact àkókò yẹn kéré, ọmọ mi nípa ọ̀sán ni mo ti marry for bóyá bíi 17 years. Kókó ọkọ mi thick gan. Ó sì gbọ́ tòun ti wá ń ṣe lẹ́yìn àṣeyẹ yìí, mi náà dẹ̀ ṣe kí ni. Mo wò pé ọmọ mi ò ti ń dọ̀ ọjọ́ ọjọ́ ti ń dalẹ̀ lọ.
Ẹ sọ̀rọ̀ sókè. Ṣé ẹ ṣì wá wà nílé ọkọ báyìí?
Ṣé nígbà tí bọ̀bọ̀, sorry?
Ẹ ṣì wà pẹ̀lú ọkọ yín?
Akọ̀ ń bára wa pass time nínú títí tí ẹ pé everybody máa fi bá
Ok, bọ̀ ẹ ṣáà lẹni tó ń doyin ta. Mo ń gbádùn yín. Gbà tí wọ́n máa yẹn wá doyin tọ́, kí ló ṣẹlẹ̀?
Nígbà tí bọ̀bọ̀ yẹn domi tán, ṣé rí, mo ti máa ń gbọ́ pé wọ́n bá squirt, mi ò ṣe rí. Mo bá rí i pé ṣé, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mò ń tọ̀ sára ni? Mo mọ̀ pé kíní ìlú débi tí ò dá lára mi. Gbogbo ara mi bá ń gbọ̀n, ló dàbí gìrì fẹ́ gbé mi. Ṣé rí, àtìgbà yẹn fúnra mi ni mò ń sanwó hòtẹ́ẹ̀lì lọ.
Ẹ̀yin lẹ sanwó hòtẹ́ẹ̀lì tó máa ti lọ doyin?
Àìní ni mò ń san. Bọ̀bọ̀ yẹn ṣiṣẹ́ tó dáa.
Ó ń doyin dáadáa, okó ẹ̀ dẹ̀ kéré.
Sister mi sẹ́, a ní 15 years mo fi bá bọ̀bọ̀ yìí gbé. Okó ọkọ ẹni tó fẹ́ mi níṣu lọ́kà, ó thick burúkú burúkú, ó dẹ̀ tún gùn. Ó máa ń dùn mí ni. Ṣé ló kàn máa ṣe pàṣùpàṣù, mi ò mọ̀ṣẹ́ mọ́, mi ò ṣe é rí ta. Nígbà tí bọ̀bọ̀ yìí yọ tẹ̀lé, mo wá wò pé àkílè lè báyìí, Ọlọ́run. Àmọ́ nígbà tí bọ̀bọ̀ yìí handle mi níbi tó dáa, sister, ah, ṣé mo ẹ mọ kẹ máa délé, kẹdẹ máa rántí, kẹdẹ máa dà. Mi ò
Bẹ́ẹ̀ni, tó bá dóbìnrin débi kan, tẹ bá délé, tẹ bá rántí, òbò yín máa lé ni.
Ah, a ní tí bàbá yóò gbà tí ọkọ lé mi gan, kó tó di pé kí ló tó wá rò pé kí ló ṣòro ajé wá, mo máa ní láti picture bọ̀bọ̀ yìí sórí ẹ̀mí mi ni kí n tó lè gbádùn òkú ẹ̀. So ṣe rí bọ̀bọ̀ iṣẹ́ mọ ẹni tó bá lóko kékeré kán lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́ o, bọ̀bọ̀ yẹn good gan. Nígbà tó bá ó kàn ẹsẹ̀ nìkan ló máa
Mo mọ style, mo mọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé style yẹn fún yín. Ó raise bíi scissors, ó raise ẹsẹ̀ yín kan sókè, ó wá sún ibi, ó wá sún ibi.
Bí scissors, oh, ẹ wà on point, ẹ wà on point.
Bí scissors, bí scissors ni.
Ṣẹlẹ̀ ní kára mi, ẹ̀dẹ̀ mú mi back sí memory lane.
Ẹ bí scissors ni. Ó máa wá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti fi okó, bó ṣe raise ẹsẹ̀ yín yẹn, ó fi tighten okó ẹ̀ sínú òbò yín ni. Ẹ̀ ní fìpó okó ẹ̀ kéré.
A níṣe ni mi ò mọ̀ pé irú ọkọ tí mo kọ́ rí ni, àmọ́ àwọn òkú tọ́jú ẹ̀ nígbà tó ọkọ yọ sí mi. Ṣé nígbà tó ṣiṣẹ́ ìtàn, ara mi balẹ̀ for the next 3 weeks, sister mi. Mo kàn máa ń fi kù ní, mo kàn máa ń fi kù ní, mo kàn máa ń fi kù ní. Mo rí pé mi ò kanra mọ́.
Mo kàn ní kí n sọ experience mi ni o.
Ẹ ṣé o.
Máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun. Tí okó bá kéré, àwọn styles tó yẹ kẹ́ ṣe nìyẹn. Kí ni ẹni ọkùnrin máa raise ẹsẹ̀ ẹyọ kan, á raise ẹsẹ̀ ẹyọ kan. Hello, hello, hello. Ah, ẹ sọ̀rọ̀ sókè.
Hello ma.
Hello, yeah. Ṣo lẹ́ experience tó fẹ́ share fún wa ni?
Hello, bẹ́ẹ̀ ni mà.
Ó yá, share ẹ̀ pẹ̀lú wa.
Hello.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá.
Nípa okó kékeré ni mà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Okó kékeré dùn o.
Sọ experience ẹ fún wa.
Hello?
Sọ experience ẹ fún wa.
Ok. Ó ní boyfriend mi kan ní Abẹ́òkúta yìí.
À ń gbọ́.
Ah, sorry. So, ó ní okó ńlá bọ̀ kò mọ́ lò. Ó kàn máa máa ṣe ṣúkẹ́ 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 ṣúkẹ́. So, máa pàdé married man kan. Married man yẹn ó good bàjẹ́. Like, okó ẹ̀ báyìí kékeré báyìí ni o, but mi kì í fi ń ṣeré o.
Kí làwọn style tó máa ń ṣe fún ẹ? Báwo ló ṣe máa ń do ẹ? Ok, ó ti cut. Téèyàn ọkùnrin bá ní okó kékeré, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwọ tó lókó kékeré tó lọ ṣe missionary style, obìnrin kan máa okó yẹn máa dàbẹ́ ni pé ó rin obìnrin láyà, á kàn máa fi inú ẹ̀ gbé ẹṣẹ́ pè ní, nítorí pé kò lè rin nǹkan kan lára ẹ̀. But tí ọkùnrin bá ní okó kékeré, scissors ni most times ó yẹ kó máa ṣe. Ó ṣe is the best style tó lè ṣe. Kí dẹ̀ ní scissors? Ó máa gbé ẹsẹ̀ obìnrin ẹyọ kan, wàá gbé síbi èjìká ẹ̀. Tó bá gbé síbi èjìká ẹ̀, wàá fi ọwọ́ mú ẹsẹ̀ yẹn dání báyìí, wàá wá sún ibi ìdí ẹ̀, wàá sún ibi ìdí ẹ̀, wàá súnmọ́ ibi ìdí ẹ̀. Ṣé wàá rí ẹsẹ̀ ẹyọ kan tiẹ̀, wàá cross ẹ̀ over ẹsẹ̀ tó mú dání yẹn. Ẹsẹ̀ yẹn ó mú sókè ni, wàá wá cross ẹ̀ over. Tó bá ń dó obìnrin yẹn pẹ̀lú okó kékeré tó ní, tó bá ṣe style yẹn tó ń dó obìnrin yẹn lọ́wọ́, obìnrin yẹn á máa rí ọ̀run méje, á rò pé ilẹ̀ méje lòún wà. Okó kékeré ni ò sórí ibi adé orí okó yẹn á máa rìn nígbà tó bá fẹ́ wọlé. Tí ó mọ̀ pé ó ti tightness mọ́ okó ni ò bọ̀, ó ti grip okó yẹn, ó ti fún òbó tiẹ̀ gan, ó ti tighten òbó ẹ̀. Kò sí bó bu ẹ̀ ṣe lè fẹ̀ tó, bó ṣe ṣe yẹn, ó ti mú òbó ẹ̀, ó ti fún òbó ẹ̀ pọ̀, bẹ́ẹ̀ ni pé ó fún òbó ẹ̀ bí ìgbà téèyàn fún òbò láṣọ ni. So òbó ẹ̀ yẹn ó máa ṣe déédéé, òbó ẹ̀ máa ṣe déédéé size okó tó fẹ́ fi sí ni. Tó bá wá rí wípé ó tight jù, tíwọ náà ti ń feel, ó ti ń feel that tightness, tó ti tight jù, wàá release ẹsẹ̀ yẹn díẹ̀ wípé kó ṣò díẹ̀. Ṣe mọ̀ pé bí ìgbà taṣọ tẹ̀, wàá release ẹsẹ̀ yẹn díẹ̀ ni. Hello.
Ah, mo pè padà ní, mo pè padà ní, description yìí yẹn bad. Ẹ wà ń bẹ̀ ni.
Mi ò sí bẹ́ẹ̀, mo mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyẹn. Mo mọ̀ pé bó tó bá.
Ah, Sister yẹn bad, yẹn bad, yẹn bad, yẹn bad jù. Description yẹn match bàjẹ́. Ah, seriously, seriously, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó kàn pé ní padà sí memory lane ní sẹ́. A ní 16 years mo fi bá bàbá mi ọmọ mi lò. Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn gangan ni bọ̀bọ́ yẹn mú ẹsẹ̀ yẹn, ó hàn gí ẹ̀ sókè níbi ọrùn ẹ̀ ní. Mo wò pé kí ló alẹ́ tó, kí ló tó yìí, kí ló tó yìí. Ó máa kán mi lẹ́sẹ̀ ni. Ṣé nígbà tó ṣọ̀rọ̀ ajé yìí lára mi tán? Ah, sister. Mo tí n bá délé báyìí, mo bá wo kó ńlá báyìí, mo kàn máa ń pò ṣe ni pé òṣì ẹrù kẹrù ẹrù tí ò ṣiṣẹ́ rí. Ó kékeré yẹn ó ṣiṣẹ́ o, sister. Ṣé tí wàá mọ trọ́pì tí bọ̀bọ̀ yẹn fi sórí ẹ̀? Ó máa wá mú àtàǹpàkò ẹ̀, ó kàn máa fi síbi ọwọ́ nípù mi ni. Sister, mi ò rí rí eléyìí rí, mi ò rí rí mo ṣe bẹ̀rẹ̀ 2 months ago ni o. Ọ̀sẹ̀sẹ̀ ni mò ń tún owó hòtẹ́ẹ̀lì jọ fúnra mi ni.
Ẹ̀yin lè máa sanwó òtẹ́ fúnra yín.
Ah, mi ò mind, mi ò mind, mi ò fẹ́ gbọ́. Àwọn máa tún mo máa ń ṣe pẹ́rípẹ́rí lọ o. Àwọn máa mú Jack Daniel, èyí tó máa ń jẹ́ tó ní sínímọ̀ nù yẹn, tó máa ti gbé lọ, a máa ń gbé dání. Ìgbà mi ti bá dẹ̀ débẹ̀ nìyẹn, máa order Chinese. A máa jẹ́ tábà wá ṣe gbòkí ní ìtàn tí bá, ah, seriously, ilé mi gan ti ń tutù because mi ò jà mọ́, mi ò rán yàn kankan kẹ́ni tó pa gbá padà mọ́ mi ò padà mọ́ lẹ́dàá ya ẹni.
Ẹ̀yà kọ̀ wọlé, ẹ̀yà kọ̀ wọlé, ẹ̀ ṣojú fẹ́rẹ́, ọkọ yóò dẹ̀ nímọ̀ pẹ́ ti ṣe.
Ah, kò tí òun kò tí ẹ̀ rán mi, èmi kò tí ẹ̀ rán lọ́wọ́ yìí. Òun gan bó tẹ̀ ń gbá òun race course yẹn. Ìkọ́ àkànṣe lè dì mí lọ́wọ́ táwa yìí. Mo ti sọ ìjọ́ tí má ti lè sọ fún títọ́ fún tipẹ́ gbọ́ tí má ti tẹ̀tẹ̀ síta, ìjọ yẹn ló ti tán.
How old ni?
16 years mo fi wà tí mo wà faithful sí Ọlọ́run lọ́kàn mi. Àmọ́ ọ̀bọ̀ tí mo pàdé yìí kò lè jọ fífẹ́ o, èmi náà mọ̀ o. Àmọ́ ibi tọ́lú bá bá ọrọ̀ ajé mi dé, in fact, gbogbo lecture tó ti ẹ̀ ń fún mi, bóyá bá jẹ́ pàdé ọkọ mi, màá lè rí nǹkan lò ń bẹ̀. Á ní 16 years, èmi gan mọ̀ pé obìnrin dáadáa ni mí. Wọ́n máa ní mi ò gbúdọ̀ department yẹn ni sister, mo gbóná lọ́wọ́ yìí.
How old wá ní yín báyìí?
Mo rí pé ó débẹ̀ gan-an.
How old ni yín sìn?
Ṣé mi?
Eh.
Ah, mo lè ṣe kọjá 40 ni.
God,
Àmọ́ tẹ bá rí mi, ọmọ yìí pàṣẹ ọmọ 32.
So ṣe wá ń gbádùn oko bọ̀bọ̀ yẹn, ṣe ẹ̀ máyì láti máa sanwó hotel?
Mi ò gbá, mi ò mind, mi ò mind, mi ò mind, mi ò mind. Àtúrà jọ ń gbádùn ara wa ni. Ìjọ tó bá yọ fún wọn sọ o, but tó bá yẹ pé mi ni mo mú invite yẹn, tí mo náwó invite yẹn, ṣe mọ̀, màá sọ mo ní gbogbo preparation mo ti make ẹ̀.
God bless you. Èmi ò judge anybody.
All right,
Ṣé wọn láwọn ò wà happy, so mi ò lè judge anybody. Nǹkan tí mò ń try láti sọ, tó bá lóko kékeré. Hello.
Hello, Aunty Yinka.
Hello, ṣe ní ẹ fẹ́ ṣàlàyé okó tẹ dó fún wa ni?
Hello, Aunty Yinka.
Hello, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ ẹni tó nídìí ńlá ẹ̀. Ìwé kan ṣe lè do wọn kán gbádùn. Ṣé mọ ẹni tó bá nídìí ńlá bá wá fẹ́ do lórí bed?
Ṣẹ́yìn nídìí ńlá ni?
Èèyàn máa ń fẹ́ kí obìnrin yẹn dẹ̀gbẹ́. Àmọ́ nídìí ńlá gan. Size ìdí mi tóbi gan, ikùn mi tóbi gan gidi. Ìdí mi tóbi gan.
So báwo ló ṣe máa ń dó?
ṣe rí tó dáa jù lórí bed pàwọ́tà nídìí ńlá?
Báwo ló ṣe máa ń dó ẹ̀yin?
Tí a bá fi sùn sórí bed, èèyàn máa jẹ̀gbẹ́.
Báwo ló ṣe máa ń dó yín? Báwo ló ṣe máa ń dó yín tẹ́ fi máa ń gbádùn ẹ̀?
Èèyàn máa jẹ̀gbẹ́ lórí bed. Ẹsẹ̀ rà tàbí kéèyàn tún kọ́ ní kéèyàn jẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ kan. Tó ọkùnrin á wá gbé ìtàn ẹyọ kan tó kù, á gbé sókè, á ń gbé sókè. Ọkùnrin yẹn á wá la kan títí ẹ̀, á là sórí itan kejì tó wà lórí bẹ́ẹ̀dì. In fact, directly ní direct entrance ní.
So ìtàn ẹyọ kan
Táyì ẹja tó jẹ́ pé kò sí bó ṣe lè kọ́kọ́ ọkùnrin yẹn rí bá kéré ìbá tóbi, ó máa ní.
ìtàn ẹyọ kan tó gbé ẹni sùúrù o. Ẹ bọ̀, ṣe mọ̀ pé ọkùnrin á ní access sọ́yàn yín, àbí?
Hello?
Ọkùnrin á ní access sọ́yàn yín, á dẹ̀ Mo ní ọkùnrin á ní access sí ọyàn yín.
Hello? Ọmọ ní access sọyàn, bẹ́ẹ̀ ni, yes, tó máa ráyè jọyàn mú.
Á dẹ̀ lo access Á ní access sí ojú òbò yín.
Kò sí nǹkan tó fẹ́ ṣe tí ò ní ráyè ṣe. Kóbìnrin yẹn jẹ̀gbẹ́ lórí bed. Kó wá gbé, ọkùnrin yẹn gbé itan ẹ̀kan sókè. Kóbìnrin yẹn wá lakọ sórí itan èkejì tó wà lórí bẹ́ẹ̀dì yẹn. In fact, ní ó make sense tó jẹ́ pé.
Okay, so but ó máa ní access sí ọyàn yín àti orí idọ̀ yín. So irú style táwọn sọ yẹn, ó máa dẹ̀gbẹ́ báyìí. Tó bá dẹ̀gbẹ́, it's almost scissors náà. Tó bá dẹ̀gbẹ́, á gbé ẹsẹ̀ kan sókè, á wá la itan. Ọkùnrin á la itan sí orí the other itan tó wà nílẹ̀ẹ́lẹ̀. Irú style, irú any style tó bá dẹ̀gbẹ́, ó máa ń tighten òbò, because ẹ mọ̀ pé ẹsẹ̀ ò sílẹ̀ báyìí. Any scissor style or irú any style tó máa sọ yìí, ó máa ń jẹ́ kí ojú òbò tínrín. Ẹ̀yin tẹ́ bá fẹ́, tẹ́ máa fẹ́ feel that friction, tẹ́ máa fẹ́ feel pé òbò, pé kó bò tight, irú àwọn style yẹn, àbí tí okó ẹ̀ bá kéré, irú the first style tí mo describe yẹn, tó kó ẹ̀ bá kéré, ó dáa, because ìyẹn máa ń fún ojú òbò pọ̀ ni. Ó máa fún pọ̀ débi wípé ìwọ gan, friction yẹn gan, ó lè má wà convenient fún ẹ mọ́. So tó bá ti rí wípé ó ti tó, ó ti fún jù, ó ní bó ṣe máa release ẹ̀. Wàá release ẹsẹ̀ díẹ̀, wàá release ẹsẹ̀ tó cross yẹn, ẹsẹ̀ tó cross yẹn, wàá release ẹ̀ díẹ̀ so that ojú yẹn, ojú òbò yẹn á lè là díẹ̀. Torí tójú yẹn bá fún jù, o lè má like ẹ̀. Ẹni tó ń dó náà lè máa feel pain tó bá ti ní too much friction, but wàá kàn ra release ẹsẹ̀ yẹn díẹ̀ ni. So wípé òbò, wípé ọkùnrin ní okó kékeré, ṣe wá rí nǹkan tí okó máa máa ṣe ní time yẹn, especially orí okó, nǹkan tó máa máa ṣe ní time yẹn, tó bá fẹ́ wọlé, obìnrin yẹn, ó máa dàbẹ́ ni pé wọ́n sín bí ìgbà tí wọ́n bá mú ìyẹ́ ẹdìyẹ, ìyẹ́ ẹdìyẹ wọ́n fi ń rin orí, tó bá fi ìyẹ́ ẹdìyẹ rin etí, bẹ́ẹ̀ ni orí ibi adé okó yẹn ṣe máa máa rin bí ojú òbò yẹn kó tó wọlé. Gbogbo ìgbà tí adé orí okó bá ti kọjá sí látòrí láti wájú òbò wọnú ilé ló máa máa rin obìnrin yẹn. Irú rírìn yẹn, irú ẹ̀ ní àǹtí tó pè wọlé sí, tó pè kọ́kọ́ pè wọlé yẹn, irú rírìn yẹn ló máa wà nínú ọpọlọ wọn tó máa máa rántí. Torí gbogbo ìgbà tí okó yẹn bá ti fẹ́ wọlé báyìí, gbogbo ìgbà yẹn ló máa máa rin òbò. Gbogbo ìgbà tí okó bá ti fẹ́ bọ́ta nínú òbò, á rin ojú ibi òbò. So rírìn yẹn ó máa wà lọ́pọlọ àǹtí yẹn, rírìn yẹn ó máa wà nínú ẹ̀, òun ni òfin lè gbàgbé. Ló fi jẹ́ pé wọ́n ní àwọn ò máa láti lọ sanwó hòtẹ́ẹ̀lì táwọn bá ti fẹ́ dóko, because gbogbo ìgbà tó bá ti rántí báyìí, orí ojú òbò ó máa máa mí pa pa pa, ó máa máa dìde ni. Hello, hello.
Hello?
Hello, yeah, experience wo lẹ fẹ́ sọ fún wa?
Hello.
Sister Yinka.
Màá.
Tí yóò ní bàjẹ́ ni mo tún pè é lẹ́kẹta.
Mo rí pé ilẹ̀ tún pé, kí ló ṣẹlẹ̀?
Ṣé ìṣe pàjọ ṣiṣẹ́ kan náà?
Àjọ ṣiṣẹ́ kan náà bí báyìí.
Ẹ ṣúọ onírèrè tẹ́ tún sọ yìí ni.
Ẹ nà orí oko máa máa rìn.
Ẹ wà ń bẹ̀ ni.
Mi ò sí bẹ́ẹ̀.
Ah, ẹ ti ṣiṣẹ́ yìí rí, ẹ ti ṣiṣẹ́ yìí rí, Ọlọ́run ti sáré ẹ ti ṣiṣẹ́ yìí rí.
Iṣẹ́ wo ni mo ṣe? Mo study ẹ̀ débẹ̀.
Ẹ ti ṣe rí decision yìí bára wọn mu jù. Ṣé pé ìyálé tìyàwó ni wá báyọ̀, Ọlọ́run tèmi bá mi.
Ẹ rí ìwé ni, ẹ rí sex ni, mo study débẹ̀ ni.
Ah, ọmọ ẹmọṣẹ́ ti sà.
Mo study débẹ̀ ni.
Ọlọ́run ti fún yín ni. Ṣé rí onírèrè tẹ sọ yẹn, jẹ́ kí wọ́n ṣàlàyé ibi tí bọ́bọ́ yìí ti bẹ̀rẹ̀. A ní tí bá tún ronú gbàgbé, má dẹ̀ fẹ́ máa ké. Àmọ́ ẹkún ayọ̀ ni. Ah, wọ́n máa lé ẹkún ayọ̀ lórí ọmọ, lórí okó mo sọ ẹkún o, lórí okó mo sọ ẹkún, ẹkún ayọ̀ lórí okó mo sún. Ṣé ní tí bọ́bọ́ bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, á wá mú okó yẹn, ṣe mọ̀ kó kéré, á máa fi rìn ibi ìdánmi díẹ̀ díẹ̀, á máa fi rìn ibi ìdánmi. Ṣé yẹn tó bá kàn tó kúrò ní, á kọ̀ mọ ọwọ́ bí ọwọ́ ìka mẹ́ta yìí, á wá papọ̀, á máa ṣe gbòòlà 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 gbòòlà.
A máa ṣe
Ṣé tó bá fi ọwọ́ ọ̀tún rìn, ó máa fi ọwọ́ ọ̀tún ọwọ́, á wá ṣe pẹlẹbẹ tó rí orí ìdán báyìí. Ṣe mọ̀ tó bá ṣe báyìí gbogbogbogbogbò, á ṣe rọ́ṣọ̀ṣọ̀ rọ́ṣọ̀ṣọ̀ rọ́ṣọ̀, tó bá dé kó rí mi fẹ́ dàrú báyìí, á mú kejì sí gbàlà, á wá tún fún ẹnu, á wá síbi tó bá dé kọ́ náà máa kọ́ máa pariwo ní.
Èyà èyà, ṣé kò ní pọ́npọ́ yín tún ti ń le? Ṣé ó bò?
Ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí ti pẹ́.
Ah, ṣé kò ṣe pọ́npọ́ yín tún le báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀?
Ah, sister, kì í ṣe kó tí bá rántí, àdúrà ni máa ń ṣe fún un. Ṣé rí, kò sí tí bọ́bọ́ yẹn lè ṣe tí mo lè ṣe pé Ọlọ́run fọdífà kó mo mọ̀ pé kò lè yọ fífẹ́ mi ò lè ṣe pé fún tí máa rántí kó sọ mí di obìnrin lẹ́yìn ọdún 16 years. Àdúrà ni mo máa ń ṣe fún orí friction tẹ́ tó sọ yẹn ni o, ìyẹn tó ó tún mú back to memory lane.
No, kò sí ní jẹ́rí tó bá doyín bẹ́ẹ̀ ṣe bí mo ṣe explain bẹ́ẹ̀ ṣe sọ yìí, nǹkan tí ọkùnrin yẹn fẹ́ achieve, nǹkan tí ọkùnrin yẹn fẹ́ achieve ni pé ẹ sún kúrò mi tẹ́ tí ń gbọ́ nǹkan.
Ah, sorry, line yẹn ń break.
Ẹ sún kúrò mi tẹ́ tí ń gbọ́ nǹkan.
Okay.
Yeah, tó bá ṣe nǹkan tẹ́ ní wọ́n ṣe fún yín, nǹkan tí ọkùnrin yẹn fẹ́ achieve ni wípé ó máa tó bá tí okó bá ṣe ń wọlé, ẹ jẹ́ n pa, ẹ máa gbọ́ mi.
Ṣé rí?
Nǹkan tí ọkùnrin yẹn fẹ́ achieve ni pé bí okó ṣe ń wọlé, ó máa máa rin orí, ó máa máa rin ojú òbò yẹn ni. Bó ṣe ń bọ̀tà, gbogbo ìgbà tí okó bá ti wọlé jáde níbẹ̀ yẹn, ó máa rin òbò yẹn. Hello?
Hello, yeah, sorry, number yẹn cut, line yẹn cut.
Mo ní nǹkan tí Ok, mo ń gbọ́ yín.
Ṣé rí? Ṣé rí, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ṣe mọ̀, ó mọ́ mi lára. Ó kọ́kọ́ mi lè, to be honest, mo ṣe understand, this guy really did the job. Ṣe mọ̀, ó sọ gbogbo ìgbà tí mo sọ experience mi fún kọ̀kọ́ bẹ́ẹ̀ kan tó fa wàhálà, ó sọ fún mi, ó ní à sórí kò sọ́gbọ́n tó bá ti pẹ́ tí ọkùnrin àti obìnrin ò bá help kí wọn, ó máa fa wàhálà. Ó ti ṣàlàyé oríṣiríṣi pé ìlú oní láti enjoy ara ẹni, try láti enjoy ara ẹ pẹ̀lú ọkọ ẹ kọ̀ọ̀kan kọ̀tọ́kọ yóò gbórí dúró, ṣe understand? Ó kàn máa travel káàkiri ni. But the long run, akọ̀rí ká pàdé fún cup of tea ni. Cup of tea làbá dẹ̀ wò pé òkè àṣẹ mọ ọmọ àdúgbò mi ló wá, married woman ni mí, bàkànṣe ìgbà sínú yàrá nìyẹn. Ṣe understand? But ó kọ́kọ́ ṣàlàyé fún mi, ó jẹ́ kí n feel at ease. Ṣé nígbà mi tọkùnrin bá fi pé bóyá wọ́n máa fi pé bóyá pé gbogbo obìnrin ló fẹ́ ṣe ṣìnà, àbí ṣé nígbà kan ló máa ń fà débẹ̀? Let's be serious this time around. Nǹkan ló máa ń fà débẹ̀, ṣé you understand? And sometimes, ṣé rí, mo máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń sọ pé a jọ ń gbádùn ara wa ni. Seriously, with that guy ni mo understand the meaning of that word. Ni mo ṣe wá mọ̀ pé lóòótọ́ a jọ ń gbádùn. Ṣé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, I used to think aláyéláyé Ọlọ́run jẹ́ married woman, mi ò ní ṣe orúkọ bẹ́yẹn kọ̀kọ̀ bẹ́yẹn. Ṣé níbi kó wá rí pé ọmọ gbogbo orí tó máa ń fọ́ mi unnecessarily, gbogbo ara tó kọ́ máa ro mi unnecessarily.
Okó ti gbọ́ gbogbo ẹ̀ dànù, okó gbọ́n dànù.
Ah, tó wá sí kò nídìí kó jẹ́ kó tó tóbi o. Ṣé tí wàá yé yín? Kókó yìí gbọ́n dànù. Tí n bá kọ̀ wá stress, tí n bá kàn fúnra mi sórí bed mi, tí mo kàn rántí gbogbo ìmọ̀ kàn sleep off like a baby.
Ṣé okó ti ṣé nísìnyí okó wá ẹsẹ̀ wá ń gbádùn okó ń sìn ni?
To be honest, I'm being honest. Ọlọ́run dẹ̀ rí mi after 16 good years. Mi ní parọ́ tán. A ní mo máa ń gbọ́ táwọn obìnrin máa ń sọ pé àwọn ṣé àwọn.
Tọkọ yín bá wá lọ ka yín, tọkọ yín bá wá lọ ka yín kọ́?
A ní mo sọ fún yín pé landlord and landlady la jọ ń ṣe ń sìn, neighbor ni wá, neighbor neighbor àti bàdé bẹ̀, neighbor neighbor la bá dé.
Ok, ẹ ṣé gan, ẹ ṣeun. Tí ọkùnrin bá dó ẹ bẹ́ẹ̀ yẹn, bọ́n ṣe dó wọn, nǹkan tó fẹ́ filẹ̀ sára wọn náà nìyẹn. Wọn ò ní gbàgbé láéláé, because anytime tí okó bá wọ inú òbò yẹn, standard ni. Bó bá ṣe ń wọlé báyìí, á rìn ojú òbò, á rìn bígbà tí wọ́n fi ìyẹ́ rin etí. Tó bá ṣe ń bọ̀ta, á rìn padà. Wọn ò bí ọkọ obìnrin kan re kó má sanwó hòtẹ́ẹ̀lì fúnra okó yẹn, kò tó bẹ́ẹ̀, torí pé style tó position tó fi sí yẹn, kò sí bí òbò obìnrin ṣe lè fẹ̀ tó, position yẹn máa close òbò obìnrin ni. Tí òbò obìnrin bá dẹ̀ tó bá close ẹ̀, ó máa close ẹ̀ mọ́ okó ni. Wà wá rí friction yẹn, obìnrin yẹn á dàbẹ́ ni wípé wọ́n gé okó yẹn, wọ́n gé sínú ẹ̀, wọ́n fi ń rin òbò yẹn. Bẹ́ẹ̀ ló ṣe máa máa rí. A máa rìn ní gbogbo ara ni, gbogbo ara. Kò ṣe pé inú òbò nìkan ló máa máa rìn o, gbogbo ara máa máa rìn, láti inú ọpọlọ ẹ̀, láti inú orí ẹ̀ ní gbogbo ara máa máa rìn. So wípé èèyàn ní okó ńlá àbólókó kékeré, okó kékeré, iṣẹ́ tó lè ṣe nìyẹn. Okó kékeré yẹ kó máa rin òbò, kó máa tantalize òbò ni. Okó ńlá gan, tó bá ti tóbi jù, kò make sense. The first 3 inches okó ńlá ló nídìí láti wọnú òbò. Tó bá ti kọjá 3 inches, kò sí nǹkan, kò sí sense mọ́nú ẹ̀, kò lè rin òbò. And okó ńlá dẹ̀kẹ̀rẹ́, wọn ò lè dó, ò lè ní okó ńlá kò ṣe. Onímọ̀ yẹn sọ fún yín pé bí okó bá ṣe rí la ṣe ń ṣe style. O ò lè ní okó ńlá kó wá lọ ṣe style tí wọ́n ṣe fóbìnrin yẹn, ó máa fún obìnrin ní pain, torí friction yẹn á ti pọ̀ jù, tightness yẹn á ti pọ̀ jù, tightness yẹn á ti pọ̀ jù, friction yẹn á ti pọ̀ jù. So tó bá ní okó ńlá, ó máa ń da kó fìdí obìnrin tì síbì kan. Tó bá ní okó ńlá, ó dáa fún sórí style tí obìnrin kejì pè yẹn tó ní òun sanra pé gbẹ̀gbẹ́ wọ̀ yẹn bọ̀. Sórí style tó máa wá ṣe, tó bá fẹ́ dó obìnrin lẹ́lẹ́gbẹ̀ẹ́, tó bá ní okó ńlá, ó wá ní cross ẹsẹ̀, excuse me, ó kàn máa gbé ẹsẹ̀ kan sókè ni, ó ò ní cross ẹsẹ̀, torí ẹsẹ̀ kí cross yẹn náà ó ní nǹkan tó ń ṣe. Ẹsẹ̀ tí wọ́n ń cross yẹn, wọ́n fi ń create more friction ni, wọ́n fi ń create more tightness ni. So tó bá ní okó ńlá, ò ní cross ẹsẹ̀, ó máa gbé ẹsẹ̀ yẹn sókè, wàá dẹ̀ sún ibi ìdí ẹ, wàá sún ibi ìdí ẹ, wàá sún mọ́ ibi ojú òbò, wàá sún ibi okó ẹ. Tó bá gbé ẹsẹ̀ sókè báyìí, ẹsẹ̀ kan, tó bá jẹ́ ọkùnrin, ọkùnrin á gbé ẹsẹ̀ obìnrin kan sókè tó ti sùn lẹ́gbẹ̀ẹ́, á gbé ẹsẹ̀ kan ọkùnrin sókè, ẹsẹ̀ kan sókè, á fi ẹsẹ̀ kan kúnlẹ̀, á wá fi ẹsẹ̀ kan dúró. Á fi ẹsẹ̀ kan kúnlẹ̀ síwájú obìnrin, á fi ẹsẹ̀ kan dúró. Ṣe mọ irú ìkúnlẹ̀ yẹn? Ìkúnlẹ̀ tó máa dàbẹ́ ni pé ó fi ẹsẹ̀ kan kúnlẹ̀, orí báyìí, bẹ́ẹ̀ ni pé ó fẹ́ sáré. Àwọn tó máa tó fẹ́ sá, àwọn tó máa ń ṣe track and field yẹn tó fẹ́ sáré. So á fi ẹsẹ̀ kan kúnlẹ̀, á fi ẹsẹ̀ kan dúró. So ẹsẹ̀ bó ṣe máa dó irú àwọn òbò yẹn nìyẹn tó bá ní okó ńlá. But tó bá ní okó ńlá, o ò ní nǹkan tó ń fi ẹsẹ̀ lọ cross ẹsẹ̀ obìnrin, ó máa fún obìnrin yẹn ní pain ni. So tó bá ní okó ńlá, tó bá fẹ́ dó obìnrin lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, wàá fi ẹsẹ̀ kan kúnlẹ̀, wàá fi ẹsẹ̀ kan dúró ni. Wàá wá ẹsẹ̀ yẹn tó fi dúró yẹn ló fi balance, ẹsẹ̀ tó fi kúnlẹ̀ yẹn ló fi súnmọ́, ẹsẹ̀ tó fi kúnlẹ̀ yẹn ló fi súnmọ́ ojú òbò obìnrin. And sórí ọwọ́ kan tí o fi gbé ẹsẹ̀, tó fi gbé ẹsẹ̀ sókè yẹn, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ibi tí ìdí ẹ̀gbẹ́ kan tó wà yẹn, wàá fi ọwọ́ yẹn, wàá ju ọwọ́ yẹn, wàá ju ẹsẹ̀ yẹn sí orí shoulder ẹ̀, wàá jẹ́ kí shoulder ẹ̀ kó serve as tó gbé ẹsẹ̀ yẹn dúró. Wàá wá máa fi ọwọ́ tó fi gbé ẹsẹ̀ dúró tẹ́lẹ̀, wàá máa fi slap ìdí, because o kàn lè gbé ẹsẹ̀ dúró bẹ́ẹ̀ yẹn kó máa dóbò, okó ẹ̀ lè rọ at some point, torí kò sí nǹkan kan tó ń jíjà ẹ̀. So nǹkan alára àwọn tó lè jíjà ẹ̀ ni pé bó ṣe ń wo ìdí yẹn, máa fọwọ́ gbá ìdí yẹn, máa fọwọ́ gbá ìdí yẹn lábàrá. Wàá drop ẹsẹ̀, wàá drop ẹ̀ sórí shoulder ẹ̀, wàá dẹ̀ máa fọwọ́ gbá ìdí, wàá dẹ̀ máa mú ọwọ́ ọ̀tún ẹ àbí ọwọ́ ẹyọ kan tó kù, wàá máa fi play lórí ọyàn, àwa dẹ̀ máa fi play lórí idọ̀, wàá máa fi play lórí ọyàn, wàá máa fi play lórí idọ̀. So any style tí ọkùnrin bá fẹ́ ṣe fún ọ pẹ̀lú obìnrin, tó o bá ti ní, because gbogbo àwọn nǹkan tá a ní lára yìí, èmi ni ọyàn, èmi ni idọ̀, èmi ni abí títí kọ́ra abíyá, gbogbo àwọn erogenous part tá a ní lára yìí, gbogbo ẹ̀ ló ní nǹkan tó ń ṣe tá a bá ń dóra wa lọ́wọ́. Gbogbo ẹ̀ ló ní nǹkan tó ń ṣe tá a bá ń dóra wa lọ́wọ́. Tí ẹ tẹ bá dẹ̀ kọ̀, tẹ́ ẹ bá lò ó, ọ̀pọ̀lọpọ̀ yìí kò ṣe pé bí ẹ ní erectile dysfunction, kò ṣe pé ẹ ní problem, but àwọn nǹkan tó yẹ kẹ́ lò, tẹ́ ẹ bá lò ó, ẹ̀jẹ̀ yẹn máa ń pump from time to time. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, bí ara yín ṣe ń move sí, ẹ̀jẹ̀ ń pump lọ sí genital part.
So tí ẹ̀jẹ̀ yẹn ò bá, tí ara yóò bá move, ẹ̀jẹ̀ ò ní pump lọ sí genital part yín, okó máa rọ̀ ni, okó máa rọ̀ ni. Honestly, that is the truth. So gbogbo ẹ̀yin oní every time bed, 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 no, okó mi kéré, ìyàwó mi ti fẹ́ lọ. Okó ẹ̀ kọ́ ló kéré. Go and learn how to use okó ẹ̀ tó kéré. Okó tó kéré ò ní di missionary style, scissors, irú àwọn ìfà tó kó ẹ̀ bá kéré, ò ní di wheelbarrow, because okó tó kéré tó tún wá gbé ẹsẹ̀ obìnrin sókè tó ń do láti wájú, obìnrin yẹn ò ní mú. A máa ṣàlàyé ẹ̀ níjọ́ Saturday, mi fẹ́ kétò ìpẹ́. Okó tó kéré tó gbé ẹsẹ̀ obìnrin sókè báyìí láti wájú tó ń do, kò ní move. Obìnrin yẹn ò ní, kò ní feel ẹ̀, kò ní feel impact ẹ̀, kò ní feel the depth of okó yẹn nínú òbò ẹ̀. Ó máa dàbẹ́ ni pé wọ́n sọ nǹkan sínú kànga ni. Tó kó bá kéré tó ń ṣe wheelbarrow, wheelbarrow tó jẹ́ pé wọ́n máa gbé ẹsẹ̀ sókè báyìí ni, okó ẹ̀ dẹ̀ kéré, níbo ló fẹ́ dé? Gbogbo nǹkan tó máa fún ẹ ní friction, tó máa fún ọkùnrin ní, tó máa fún ẹ ní friction, tó máa jẹ́ kí ojú òbò tó tight mọ́ okó ẹ̀ ló yẹ kó ṣe. Mo sọ fún yín, mi ò ní ìṣẹ́ ti rí anatomy and physiology, gbogbo wa la mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí sex? Mo ní wo tí bá fi ibi tí ìmọ̀ kọ̀wé sí fún yín, àwọn ìwé kìíní ẹ̀ lanu. So téèyàn bá ti gbé ẹnu lé style kan tó kó tó gbẹnu sílẹ̀, màá ti sọ bí style yẹn ṣe máa rí, màá dẹ̀ ti sọ nǹkan tó wà nínú ọkùnrin yẹn kó tó ṣerú style yẹn fún ẹ. Irú ọkùnrin tó dó obìnrin yẹn nísìn, obìnrin tó pè wọlé yẹn, ó mọ understand pé okó òun kéré, ó dẹ̀ mọ okó lò. Ẹlòmíì okó ẹ̀ lè tóbi, ṣùgbọ́n kó fi pé torí pé okó òun ti tóbi yẹn o, ah, ẹni obìnrin okó ẹ̀ lè tóbi kó useless. Tó bá lóko tó tóbi, tó bá dórú mi, màá mọ̀ bóyá o less experience àbó o less experience. Tó bá dẹ̀ lóko kékeré, tó bá dórú mi, màá mọ̀ bóyá o less experience àbó o less experience. So ọkùnrin yẹn understand, ọ̀tọ̀ ni kò understand irú okó tó ní, kò dẹ̀ mọ bó o ṣe lè lò ó. I'm telling you, understand okó tó ní, kò mọ bó o ṣe lè lò ó. So irú ọkùnrin tó dó woman yẹn, ó mọ̀ pé kóun kéré, ó dẹ̀ mọ́ lò. Àwọn okó kan wà tó jẹ́ pé kó o tó fi sínú òbò, wá kọ́kọ́ fi rin itan. Látara itan ló máa gbà wọ inú òbò. A máa sọ̀rọ̀ débẹ̀, kó ṣèsìn bí àwọn bí shape okó yẹn ṣe rí, wàá fi rin itan. Látara itan ló máa slip ẹ̀ in sínú òbò, o ò ní lọ direct sínú òbò. Honestly, àwọn okó kan wà bẹ́ẹ̀ tẹ́ pé o ò ní lọ direct sínú òbò. Àwọn okó kan wà tó jẹ́ pé o máa cross ẹ̀ sínú òbò ni. Kàkà kó face wájú, ẹ̀yìn ni okó yẹn máa face nínú òbò. Ó ní bá ṣe lè do bẹ́ẹ̀. O ò ní okó yẹn bí ó ṣe máa fi sí, ṣé o mọ̀ pé báyìí ni wàá ṣe anti-clockwise, okó yẹn máa lọ. Kàkà kó lọ báyìí, tí okó bá lọ báyìí, ṣe mọ̀ pé gbogbo bíbà yìí okó ó máa wá, but tó bá bó ṣe máa cross ẹ̀, ibi báyìí ó máa face síwájú báyìí ni. Ó ní shape òbò tó ń dó bẹ́ẹ̀, ó ní shape okó tó wà bẹ́ẹ̀ tó yẹ pé wọn ò kí ń fi sínú òbò direct, wọ́n máa ń cross ẹ̀ sínú òbò ni. So ọ̀pọ̀lọpọ̀ bẹ́ ṣe ń dé òbò, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ ṣe ń dóbò, ẹ̀yin lẹ jẹ́ kóbìnrin gbádùn sex, ẹ̀yin lẹ jẹ́ kóbìnrin gbádùn okó dídó. Honestly, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tó bá dó, ẹgbọ́n nǹkan tóbìnrin yẹn sọ, ó lóun máa ń fi owó lọ san owó hòtẹ́ẹ̀lì, tó máa ń lọ fi owó sanwó hòtẹ́ẹ̀lì. Tó bá dó obìnrin ní ìdó tó dáa, kò ní sọ wípé n ò gbádùn ọkọ wàá pé, kò ní ṣe. Obìnrin ò ní sọ no tó bá dó dáadáa. Tó bá dó obìnrin, at least ẹ̀yin ọkùnrin, ẹ lọ fi ṣiṣẹ́ ṣe. Ẹ láti obìnrin láti squirt once in your life. Òun láti mú obìnrin squirt once. A máa sọ̀rọ̀ nípa squirting oríṣiríṣi, kí ló ń fà á, níbo ló ti ń wá gan, inú bo ló ti ń wá, níbo ló ti ń wá? Obìnrin láti squirt once in life. Nígbà míì obìnrin máa damira, kò ní mọ̀ pé òun ti damira, okó ò tí ì dùn débẹ̀ ni. Tó kó bá dùn obìnrin débì kan, á mọ̀ pé òun damira. Tó kó bá dùn obìnrin débì kan, á squirt báyìí, á dẹ̀ da. Tó kó bá dùn obìnrin débì kan, á dákú lọ. Wàá máa wò pé bí o ti pààyàn, wàá máa do lọ́wọ́ báyìí, kíní yẹn máa wọ inú ọpọlọ ẹ̀, á wọnú gbogbo ara ẹ̀, á dẹ̀ dàbẹ́ ni pé ó fẹ́ pass out, á dàbẹ́ ni pé ó fẹ́ pass out, bọ́ kò pass out. Kíní yẹn wọ ara ẹ̀, kò lè control kíní yẹn, kò lè control ẹ̀ mọ́ ni. So a máa sọ̀rọ̀ débẹ̀, kò ń ṣe lénìí. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣẹ́ lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bèbè, ẹ pè mí.
Bèbè ti wà available. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, ẹ pè mí láti fún mi ní àdírẹ́sì yín. Ẹ̀yin tẹ́ fẹ́ ra T-shirt birthday mi, ẹ pè mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá máa wá fún birthday mi, ẹ má mú ọmọdé wá. Ẹ má mú ọmọ tó bá ti wà under 18, under age, ẹ má mú wá. Ọmọ tí ò bá tí pé 18, ẹ má mú wá sí birthday mi. Though restaurants láti fẹ́ ṣe àfẹ́jú 60 lọ, bọ̀ nínú àwọn 60 yẹn, strictly by invitation pẹ̀lú T-shirt àti invitation card níbọ̀. Ẹ má mú ọmọdé wá sí ibi birthday mi. Ẹ má mú ọmọdé wá nítorí wípé, ah, mi ì gbúdọ̀ sọ̀rọ̀. Ẹ má mú ọmọ fún Ọlọ́run ọba bẹ̀yìn, mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀yìn. Ẹ má mú ọmọdé wá síbi birthday mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa wá, tó bá mọ̀ pé ò rí ibi tó máa fi ọmọ ẹ sí, má wulẹ̀ wá, má wá. Tó bá wá, má fún wa ní excuse pé ẹ mi ò rí ibi. No, má mú ọmọ wá síbi birthday mi o. Tó bá wá, ẹ ní like nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu mi. Ẹ má mú ọmọdé wá síbi birthday mi. Ọmọ tó bá ti wà below 18, ẹ má mú wá sí ibi birthday mi. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ ra T-shirt náà, ẹ má hesitate láti pè mí láti book fún T-shirt yín o. Ó máa dé nínú ní next week. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé group, mi ò ní any group. Ẹ̀yin náà, ẹ stop láti máa drop number yín. Ẹ stop láti máa drop number yín sórí page, torí àwọn èèyàn mú wọn lọ fi create group. Èèyàn kan tiẹ̀ mú ó lọ create group, ó lóun trado medical kìíní kó fẹ́ fi tajà ẹ̀ ni. Ẹ má drop number yín sí orí page fún group. Mi ò ní any group. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú group tí ò ń ṣe tèmi, kò sí tó kàn mí. So kò jẹ́ bó ṣe jẹ́. A máa pàdé níjọ́ Saturday. Ètò ọjọ́ Saturday ó máa lé kéńkà. Mo máa fún àwọn èèyàn ní àyè láti pè wọlé. Gbogbo àwọn obìnrin tí wọ́n ń dóko tí wọ́n dẹ̀ ti da omi ra, àti àwọn obìnrin tí wọ́n ti dó okó tí wọ́n da omi ra rí láyé wọn, báwo lóko ṣe máa ń feel? Mo fẹ́ mọ, torí níjọ́ Saturday yẹn máa describe bí ó ṣe yẹ kó o máa feel tó bá ń gbádùn oko, àwọn nǹkan tó yẹ kó máa rí tó bá ń dún ẹ lọ́wọ́ tí okó yẹn bá kan ibi tó yẹ kó kàn, àwọn bó ṣe yẹ kó máa feel, máa sọ fún yín. Ìwọ obìnrin tó bá ti feel bẹ́ẹ̀, ìwọ obìnrin tó ti dámira, báwo ló ṣe rí kó tó dámira? Ìwọ obìnrin tó ti, àwọn obìnrin aláwọn ti wà 20 something years, àwọn ò dámira rí, báwo ló kó ṣe ń rí nínú òbú ẹ? Ṣé òun feel ẹ? Ṣé òun feel ẹ àbó òun feel ẹ ló ṣe dámira? Kí ló ń ṣẹlẹ̀ gan tá a dámira? Kò dá kóbìnrin máa dókó kó má dámira. Honestly, ó kó máa sú ni. So gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ lọ ṣàtúnṣe according to the shape of okó ẹ. Hello?
Yínká.
Yes.
Ẹ kó mo ń gbádùn program yìí. Mo pè é ní aṣọ níjọ́ Monday. Ṣé Monday nàbí Sunday?
Mi mo mọ̀ pa Mo mọ̀ pa sọ̀rọ̀.
A sọ̀rọ̀, ẹ máa pè mí padà.
Yeah.
Gbogbo plan tí mo ní fún Ṣèyí kò jẹ́ kí n implement ẹ̀. Orúkọ Wà scared.
Ẹ̀rù ń bà ní. Ó wà paranoid torí ọkùnrin ti show ẹ̀ dáadáa.
Hello?
Á sọ̀rọ̀ later.
Ok, ẹ pè mí, ẹ jọ̀ọ́, ká lè ká máa substitute ẹ, ká substitute ẹ get.
Okay. So bí nǹkan tí ó fà á tẹ́ ẹ̀ fi ń gbádùn oko, nǹkan tẹ́ fi ń sáfókó, ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin tẹ́ máa ń pè tẹ́ máa ní ọ̀ mi ṣe mọ́, kí ló fà á tẹ́ fi ń sáfókó gan? Ṣé wọn ò dóyin dáadáa ni? Ṣé wọn ò débẹ̀ ni? Ṣé inú yóò dùn ni? Ṣé ẹ kí ń gbádùn ẹ ni, àbí ẹ fìlò oko, àbọ̀ ń dóyin bíi papalugi? Ẹ wá sọ fún wa, ẹ̀yin obìnrin tẹ́ ń sáfókó, kí ló fà á tẹ́ fi ń sáfókó? Ẹ̀yin ọkùnrin náà, according to the shape of your oko and according to the shape of ìdí tó fẹ́ dó, bí ẹni tó fẹ́ ṣe dó ṣe fẹ́ nídìí, a máa sọ gbogbo ìdí fún yín. Mo ti sọ díẹ̀ lénìí, màá parí ẹ̀ fún yín ní ọjọ́ Saturday so that a lè parí ẹ̀ fún gbogbo ẹ̀yin tí before then, gbogbo ẹ̀yin tí oko yín ò ṣiṣẹ́, tí oko yín tó yẹ pé kò ṣe pé kínní, tí oko yín ò tiẹ̀ lè ní erection rárá kó tó di pé ẹ tiẹ̀ súnmọ́ bò, ẹ pé Ọ̀yọ́ Model. Ẹni àwọn èèyàn ń ròyìn oògùn ẹ̀ fún mi débi wípé mo ní kókó wá sọ́dọ̀ mi, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Mo ní o bá ti rí àwọn tó fẹ́ rà ní UK, jẹ́ kán sanwó fún ẹ, kán pè mí, kán sanwó post, kí n send ẹ̀ sí wọn. Níwájú Ọlọ́run àti ènìyàn, ẹni tó bá mọ̀ kó bí mi gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Mo kàn ní jẹ́ kán pè mí, kán sanwó fún ẹ, kán pè mí, kán gbà lọ́wọ́ mi, torí àwọn èèyàn ń ròyìn ẹ̀.
Hello.
Yes.
Hello.
Hello.
Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o, yes.
Ẹ jọ, ẹ gbọ́, tí èèyàn bá ní okó tó tóbi, tó bá dó obìnrin láti ẹ̀yìn, ṣé lóòótọ́ ló máa ń jẹ́ kí ilé ọmọ yẹ̀?
Kò sí nǹkan tó jọ.
Kò sí nǹkan tó jọ.
Kò sí nǹkan tó jọ.
Ẹ ṣe mà.
Yeah. Kò sí nǹkan tó jọ. Okó ò lè súnmọ́ ibi tí ilé ọmọ wà láíláí. Kò sí nǹkan tó jọ. Okó ò lè yẹ ilé ọmọ. Kò sí nǹkan kan tó jọ. Gbogbo ẹ̀ á sọ níjọ́ Saturday. Bẹ́ẹ̀ okó tó tóbi náà débi tí ó máa fi kan ibi tí ẹ pé ó máa dun obìnrin, ó ti kọjá 3 inches láti wọlé obìnrin ni. And tó bá dẹ̀ máa jẹ́ pé ó fẹ́ wọnú òbò obìnrin látẹ̀yìn, ó ní bó ṣe máa ń gbà wọlé. Wọn kò kí sọ pé, ah, ojú òbò ló fẹ́ yìí, kò dẹ̀ kí okó sí. System ni. Tó bá fẹ́ kí obìnrin kó gbádùn okó tó ń do látẹ̀yìn, tó kó ẹ̀ dẹ̀ tóbi, ó ní ibi tó máa fi okó yẹn kàn kó tó mu wọlé, tó máa fi fà á wọnú ilé inú òbò yẹn, so á lè gbádùn ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, pain ló máa fi, kò ní gbádùn ẹ̀. Ṣó ti yé yín? A máa sọ níjọ́ Saturday. Ẹ pé Ọ̀yọ́ Model. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní problem pẹ̀lú erection yín, kódà mo ní kókó ògùn yẹn wá sọ́dọ̀ mi nítorí àwọn èèyàn sọ pé ó nice, wọ́n dẹ̀ fẹ́ get ẹ̀ ní London. Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ bọ́. Ẹni tó bá ti sanwó fún kán sanwó s'account ẹ̀, ẹ kàn pé mi àbí kò ń pè mí, kẹ́ send address yín sí mi. Ó wà better, màá send ẹ̀ sí yín, kẹ́ sanwó post. The number to call is +234 806 822 0707, +234 806 822 0707. Then fún gbogbo àwọn tó bá ní fibroid, tó ní fertility problem, tó ní hypertension, hello, hello, tó ní hypertension, tó ní fertility problem, ẹ jọ̀ọ́, ẹ pé Àdùnní Alágbo sí orí +234 803 405 1533, +234 803 405 1533. Cash Fix, kò ní kí polówó Cash Fix mọ́ torí pé àwọn èèyàn ti ń gbowó wọn lọ, àwọn èèyàn ti ń gbowó wọn lọ. Ẹ̀ wá rántí mi mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti invest, tẹ́ ń gbowó yín, ẹ̀ rántí mi mọ́ báyìí o. The number to call is +44 79 305 39854, +44 79 305 39854 fún Cash Fix. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ kí bá yín polówó cream, ẹ má bínú, kò ṣe ti gbéraga. Mo fi Ọlọ́wọ́n ọba bẹ̀yìn, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀yìn, mi ò lè ṣe ni. Reason dẹ̀ ni wípé wọ́n á ní òyìnbó yẹ Haúsá ní ṣóṣíẹ́rí cream tí bá máa polówó, mo ní láti máa lò ó. Mi ò dẹ̀ lè lò ó. Makari ni mò ń lò, Makari ni mò ń lò. Mi ò lè lo any other product mọ́. Ẹ wò ó, Makari ni mò ń lò, ṣẹ́ ti rí? So mi ò lè polówó ẹ̀. So cream tí n bá máa lò ni máa lè polówó. Mi ṣáà ní polówó cream kí wá ní à èmi ò lò ó. Tó bá bèèrè lọ́mi kí wá ní à mi ò lò ó, èmi ò lè guarantee ẹ o. Ṣe mọ̀ pé mo bọjà jẹ́ fún yín nìyẹn? So mi ò ní lè polówó anything cream at all lórí program mi. Tó bá jẹ́ Makari, tó bá ń ta Makari, sọ fún mi, màá bẹ́ẹ̀ polówó ẹ̀. Tó bá ń ta Makari original, màá bẹ́ẹ̀ polówó ẹ̀ pé kán wá rà ní shop ẹ̀. Mo tẹ̀lé má gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ torí òun lèmi náà ń lò. So sọ fún mi, màá bẹ́ẹ̀ polówó ẹ̀. Tó bá ń ta Makari cream original, màá bẹ́ẹ̀ polówó ẹ̀. Ìwọ sọ fún mi Makari product. So ọṣẹ ni mò ń lò, gbogbo nǹkan wọn ni mò ń lò. So mi ò ní lè polówó any other cream. Kò ṣe tìgbéraga. Tí bá offend yín, ẹ má bínú. Cash Fix number once again is +44 79 305 39854. Nọ́mbà wọn nìyẹn. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. À ń pàdé níjọ́ Saturday lágbára Ọlọ́run, níbi tá a ti máa rí àkọ́tún ètò. Ẹ̀yin obìnrin, ẹ máa gbéra lẹ̀, ẹ máa gbádùn yẹn, máa gbéra dì. Ire o, ó dàbọ̀.